Tó bá ti jẹ́ tiẹ̀ ni kó máa pè. Yínká títí dé aláràgbà ìdá. Àrẹ̀mú dákun, mo máa ń bẹ̀. Lómi dáadáa. Àrẹ̀mú dákun, mo ń bẹ̀bẹ̀. Lómi dáadáa. Àjàní dákun, mo máa ń bẹ̀. Lómi dáadáa. Àdìsá dákun, mo ń bẹ̀bẹ̀. Lómi dáadáa. Oní màmá jókòó níta.
Dákun ṣàánú mi.
Ìwọ ló ní màmá gbẹ́pọ̀n níta.
Má bàyé mi jẹ́, Àdùnní.
Mo làwọ̀ sílẹ̀, o lè pọ́n mi lá.
Ah,
Ó gbọ́n mú sẹ́nu ṣe ló ń gé mi jẹ́.
eyín mọ́ mi lọ́mú ni.
Èékánná ọwọ́ rẹ̀ ń ya mi lábẹ́.
Èékánná ṣọ̀rọ̀ṣọ̀rọ̀ ò jẹ́ ká gbowó fún wa.
Ń ṣe lẹ́nu rẹ̀ rùn, àbíyá rẹ̀ ń gbà. Ó ṣòro láti fẹnu kò ọ́ lẹ́nu.
Ẹnu rẹ̀ ń bù fún
Àlàní dákun, mò ń bẹ̀. Àkànní dákun, mo máa ń bẹ̀. Àrẹ̀mú dákun, mo máa ń bẹ̀.
dákun.
Mo mú kó títí parí ń ro mí.
Èèyà, irọ́ ni, ìyẹn kọ́ ni mo fẹ́.
Ó ní òòṣà.
Yeah.
Máa pàkànní kó má parẹ̀ mú. Èyí tó bá ti jẹ́ tiẹ̀ ni kó máa pè. Yínká títí dé aláràgbà ìdá. Àrẹ̀mú dákun, mo máa ń bẹ̀. Lómi dáadáa. Ààrẹ lómi dáadáa. Àrẹ̀mú dákun, mo máa ń bẹ̀. Lómi dáadáa. Mo mú kó títí parí ń ro mí.
Lórí mo mí okó ò le.
Okó kọ̀ kò lè mọ́ mi lẹ́nu.
Ah,
Àfọwọ́fà sí ṣe ló tún ṣe ṣúkẹ́ṣúkẹ́.
ṣúkẹ́ṣúkẹ́.
Àrẹ̀mú dákun, mo máa ń bẹ̀. Àrẹ̀mú dákun, mo máa ń bẹ̀.
Ṣàánú mi.
Ìwọ ló ní màmá dóko níta. Ìwọ ló ní màmá pẹ́pọ̀n níta. Òbò mi ṣòjòjò, kí ni kí n ṣe o? Àrẹ̀mú dákun, mo máa ń bẹ̀. Jẹ́ kí ó bọ́ mi mọ́.
Jẹ́ kí ọkọ mi ó mọ̀.
Àdìsá, jẹ́ kí ó bọ́ mi
Hey, Princess Ade.
Bó bá jẹ́ mi ló lóko abẹ́rẹ́ ó jẹ́ kí ó bó mi mọ́.
Àyìnkẹ́ Adé.
Jẹ́ kí ó bó mi mọ́. Jẹ́ kí ó bó mi ó mọ́. Jẹ́ kí ó bó mi mọ́. Bó bá ṣe mi ló lóko abẹ́rẹ́ ó jẹ́ kí ó bó mi mọ́. Jẹ́ kí dá mi mọ̀. Jẹ́ kí dá mi ó. Jẹ́ kí dá mi mọ̀. Bó bá jẹ́ mi ló làwọn ẹnu rẹ̀ ó jẹ́ kí dá mi mọ̀. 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 Ẹ sọ̀rọ̀ sókè. Bó bá ṣe mi ló làwọn ẹnu rẹ̀ ó jẹ́ kí dá mi mọ̀.
Àdìsá mi mò ń bẹ̀. Aládùúkẹ́ mi mò ń bẹ̀.
Àwẹ̀rọ mi mò ń bẹ̀bẹ̀.
Àwẹ̀rọ. Má bò sámọ́.
Ó ti ń bóbò sálẹ̀ kùn ń ro mí.
Ẹ̀pọ̀ ń rọkọ bó tí bóbò sálẹ̀.
Ó ti gbára mọ́ lára kan mí o.
Bẹ́ẹ̀ náà lára ó máa kàn.
Bí mo pè lówùrọ̀ wà nínú ẹ.
Bó bá dọ̀sán wa lórí fọ́ ẹ. Bí mo béèrè òbò lálẹ́ wa ló tirẹ̀. Ṣé mi ò rí pé o ti ṣiṣẹ́ lọ látòwúrọ̀? Òbò tí mo ní gbàgbé ilé ń bẹ níta.
Tí mo ní gbàgbé lé ń bẹ́ ń tà.
Àràbá yamuyamu ọmú ń bẹ lóde.
Àgbà yàmúyàmù ọmú náà wà ń tà.
Àwọn mukómukó pọ̀ wọn ò lóhùn ká. Àwẹ̀lé mi mò ń bẹ̀. Aládìsá mi mò ń bẹ̀. Àánú rẹ̀ àtàwọn ọmọ ní í ṣe mí o. Àwẹ̀lé mi mò wá bẹ̀.
Jẹ́ kí ó kó mi mọ́.
Jẹ́ kí okó ọkọ rẹ̀ ó mọ̀.
Jẹ́ kí ó kó mi mọ́.
Mo ní ó jẹ́ kí okó baálé rẹ̀ ó mọ̀.
Bó bá ṣe mí lólobó abẹ́rẹ́ kí ó kó mi mọ́.
Lólobó abẹ́ rẹ̀ o, lólobó abẹ́ rẹ̀ o.
Jẹ́ kí ọkọ mi
Jẹ́ kí ó kó mi mọ́. Jẹ́ kí ó
Ọkọ rẹ̀ ó mọ̀.
Jẹ́ kí ẹnu mi mọ̀. Ó bá ṣe mí mo lọ mú
Ló lọ mú àyà rẹ̀ o, ló lọ mú àyà rẹ̀ o.
Jẹ́ kí ẹnu ọkọ mọ̀. Jẹ́ kí ẹnu mi mọ̀. Ó bá ṣe mí ló lọ mú àyà rẹ̀ o. Jẹ́ kí ọkọ mọ̀. Alárẹ̀mú mi mo máa ń bẹ̀. Lómi dáadáa. Aládìsá mi mo máa ń bẹ̀. Lómi dáadáa. Ìwọ ló ní màmá lóko níta. Lómi dáadáa. Ìwọ ló ní màmá pẹ́ kan níta. Lómi dáadáa. Àrẹ̀mú mi mo máa ń bẹ̀. Lómi dáadáa. Àpèkẹ́ mi mo máa ń bẹ̀.
Akọ́dá ayé o, ìbàrẹ̀ ni mo ṣe. Olùdá oko, olùdá òbò, olùdá ẹpọ̀n, olùdá idọ̀, ìbàrẹ̀ ni mo ṣe. Ìbàrẹ̀ ni mo ṣe, ìbàrẹ̀ ni mo ṣe. Ìbàrẹ̀ ni mo ṣe o, ìbàrẹ̀ ni mo ṣe. Òòṣà òkè ẹjọ́ ojú mi ṣe. Ẹ káàsán, ẹ káàsán, ẹ kú dédé ìwòyí gbogbo ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT. Ṣe dáadáa ni mo bá yín? Tó bá yá ẹ ní mò ń bínú, ẹ ní mò ń sọ̀rọ̀. Ẹnìkan tí ẹ pè mí lánàá, ó ní ṣé mo mọ̀ pé àwọn èèyàn ti pọ̀ tẹ́ni tó ń ṣe nǹkan tí mò ń ṣe. Ó ní ẹ kí n máa fojú àwọn èèyàn mọ́ra. Mi fojú àwọn èèyàn mọ́ra, táwọn èèyàn bá rude sí mi, máa bínú. Mo ní kẹ́ yé send okó sí mi mọ́. In tí mo tún rí, ó tún gan tí ọ àfín tún send okó sí mi. Mi ìsọpẹ́ àfín ò kì í ṣe èèyàn. Ìwọ àfín, o tún láyàláyà, òun send okó sí mi. Mi láàfin òun ṣe èèyàn. Tó bá tiẹ̀ wá jẹ́ pé àfín tó neat, ẹ mọ kíní tó bá sọ pé táfin bá ti jẹyọ, oríṣiríṣi nǹkan máa ń wà lójú ẹ̀. Kíní yẹn tún wà ní òru, ó tún wà lára oko àfín yẹn. Mi ní àfín ò dáa, but àfín máa ń look after. Èmi ti rí àfín tó clean, tó clean bàjẹ́, but eléyìí, àfín eléyìí ò clean rárá. Kíní dọ́dọ̀ tó máa ń wà lára wọn yẹn, ó tún wà lára oko. Ó wá ń send irú oko yẹn sí mi. Ṣé kí fi ṣépè fún ẹni, àbí kí ni kí n fi oko tí àwọn ó ti jẹyọ, tí yọ ti ba gbogbo ara ẹ jẹ́, tó ti ó wá bà ẹ jẹ́ dókódókó, kí ni kí n fi ṣe? Irú oko tó send sí mi, oko àfin, ìwọ àfin tó send oko sí mi, tí gbogbo nǹkan tó wà ní ara ẹ, kí ni dọ́dọ̀ black black tó máa ń wà lára àfin tó sọ pé tó bá jẹyọ yẹn tó ti wà lára oko ẹ, kí ni kí n fi yẹn ṣe? Oko yẹn gan kò dàbí oko tó lálùbáríkà, kò lé. O tún wá fojú ẹ sí, o tún fọwọ́ gbó ojú ẹ, gbogbo kíní dúdú dúdú yẹn ti jẹ gbogbo ojú ẹ, ó tún ti jẹ gbogbo oko ẹ. Kí ni kí n fi irú oko aláàfin ṣe? Oko àfin tó jẹyọ, wọ́n láàfin ò kí ń jẹyọ, wọ́n ti jẹyọ, iyọ̀ yẹn ti bà gbogbo kíní oko ẹ jẹ́, ó ti fún ẹ ní àmì dọ́dọ̀ black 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 yẹn. Kí ni kí wá fi oko yẹn ṣe tó fi send ẹ̀ sí mi? Ṣé kò ń ṣàrífín? Tó bá yẹ ẹ ní pé kí n má bínú. Kí láàfin send oko sí mi fún? Àfin tó ti jẹyọ, àfin tó ti jẹyọ, kí ló ń send oko sí mi fún? Tó bá jẹ́ àfin tó clean, tí gbogbo dọ́dọ̀ tí ò sí lórí oko ẹ̀, send ẹ̀. Bẹ́ẹ̀ wọ́n ní àfin tó ti jẹyọ, tí yọ ti ba gbogbo ojú ẹ̀ wá rí, o ò tún gérun orí ẹ̀, ò fárun oko ẹ̀ gbogbo. Ah, Princess Ade, máa send oko yẹn sí yín. Ṣe mọ̀ pàjọ́ ń pín oko yẹn wò ni? Máa send oko àfin yẹn sí yín, kẹ́yìn náà wò bóyá ó tó kí n bínú àbí kí n má bínú. Kí láàfin send oko sí mi fún? Àfin tó ti jẹyọ, tí gbogbo dọ́dọ̀ tí orí gbogbo dọ́dọ̀ tó máa ń wà lára àwọn àfin tó jẹyọ ti wà lórí oko, kí ló mi tiẹ̀ dá orí oko gan mọ̀ yàtọ̀ sí ara kí ni dọ́dọ̀ tìyẹn? Kí ló ń send ẹ̀ sí mi sí? Mo máa send ẹ̀. Princess Ade Yinka, please don't send it. Àjọ máa wò ó ni, kẹ́yìn náà feel pain mi. Ìyẹn gbọ́ tìta òjókòó. Àfin, má send oko sí mi mọ́. Tó bá dẹ̀ máa send oko, èèyàn làfin, make sure pé kò sí dọ́dọ̀ tìyẹn lára oko. Ẹ̀yẹn gbọ́ tìta òjókòó. Ṣe rí ẹ̀yin obìnrin kan tẹ máa ń fi comment sórí platform mi, ṣe rí tí má ti ka àwọn comment yẹn, mo máa lọ ń ṣàdúrà pé Ọlọ́run má jẹ́ kọ́mọ mi ọkùnrin kó ṣe àgbákò irú àwọn ọmọ tẹ bí. Ẹlẹ́dàá mi, orí mi, ìkúnlẹ̀ àbíamọ, kó má jẹ́ irú Adébóyè. Ẹnìkan jẹ́ Adébóyè lórí platform. Ọlọ́run ò ní jẹ́ kí ọmọ mi kó ṣe àgbákò irú ọmọ tiẹ̀, torí ó ti sọ wọ́n ní ọká bílẹ̀ òbóró, ó ti wọ̀n irú ìyá tí ìwọ máa jẹ́, tí ọ̀pọ̀lọpọ̀ yín máa jẹ́. Ẹ̀yin tẹ máa ń comment lórí platform gbà míì, à ń sọ̀rọ̀ pé ìyá ò ṣe dáadáa, ẹ̀yin kan sì ń wá way out. Ẹ̀yin ní ṣé mo mọ nǹkan tó ṣẹlẹ̀ tó fi fọmọ́lẹ̀? Kí ni ìbá ṣẹlẹ̀ tí ìyá máa fi fi ọmọ ẹ̀ lẹ̀? Tó o bá lè rí ọmọ physically, ṣé 10 years ago kò sí phone tó lè máa fi pe ọmọ?
Ọmọ tó sọ pé ìyá òun ò rí for 10 years, òun ò rí for 10 years, tó bá jẹ́ pé ìyá yẹn ń communicate, ìyá yẹn ń pè lórí fóònù, kò ní sọ pé òun ò gbúrò ìyá òun. Àbí bàbá ṣé Mohbad wá jẹ́ ó wá jọ ẹni tí bàbá máa máa ṣọ́ káàkiri débi pé ìyá ẹ̀ ò ní lè pè lórí fóònù láti béèrè pé báwo làlàáfíà ẹ̀? Àbí èyí tẹ́tí ẹ̀ máa ń comment lórí fóònù, àbí ẹ síwìn ni? Ẹ̀yin kan ló ń comment pé stop judging. Ṣé ìwọ mọ nǹkan tó ṣẹlẹ̀ tó fi fọmọ ẹ̀ lẹ̀? Kí ló fẹ́ ṣẹlẹ̀ tí ìyá máa fi fọmọ lẹ̀ jàre? Ó wá fi ọmọ lẹ̀, ó wá lọ wo ọmọ, ó fi ọmọ lẹ̀, ó communicate. Kí ló máa ṣẹlẹ̀ tó ò ní lè pe ọmọ lórí fóònù láti béèrè àlàáfíà ẹ̀? Tọmọ yẹn bá gbúrò ìyá ẹ̀, ṣé o máa sọ pé for 10 years òun ò gbúrò ẹ̀? Àbí kí lẹ̀ ń sọ lórí adíkírú yín? Kẹ kórí burú, ẹ kó ti yín kúrò lórí platform mi. Irú ẹ̀yin obìnrin tẹ bá ń comment bẹ́ẹ̀ yẹn, ẹ lọ sórí àwọn tó ń ṣe kíní ti pọ̀, ẹ lọ sórí àwọn platform yẹn, má wá síbí. Má máa fèpè lẹ́yìn ni, ẹ má wá síbí báyìí, torí irú yín tẹ̀ ń comment yẹn, irú yín tẹ̀ ń comment yẹn, ó ti wọ̀n irú ọmọ obìnrin yín. Ọkùnrin tó bá fẹ́ ó kàgbákò láyé. Ó ti wulúdẹ, ó ti wọnú ọ̀ràn, ó ti wọ kòtò ẹ̀ àrélù, ó ti wọ inú gbóòrú mọ́lẹ̀. Irú ọkùnrin tó bá fẹ́rù ẹ̀yin obìnrin tẹ́ lọ comment lórí platform mi pé, "Do you know what happened? Ṣé ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ tí wọ́n fi rí wọn ni? Ṣé ẹ lè sọ nǹkan tó ṣe?" Kí ni ò bá ṣẹlẹ̀ jàre? Èmi náà wà lára àwọn tó bú bàbá yẹn. Bí sì tí mo dẹ̀ ṣe bú ní pé ńgbà tó sọ wípé wọ́n ní wọ́n kó ìfun ọmọ òun jáde, tí ò dẹ̀ sọ ní day one kó tó sí ọmọ, tó wá sọ níjọ́ kejì, ó deserve èébú fún yẹn. Bọ̀ látàrí wípé bí bàbá yẹn ṣe ṣe, ṣé ìyá Mohbad deserve owó? Kò deserve kọ́bọ̀, kò dẹ̀ deserve sympathy anybody. Bàbá yẹn gan ló yẹ ká empathize pẹ̀lú. Gbogbo ẹkú tó ń ṣe yẹn, mercy after the ẹkú, crocodile tears, ẹkú èké ni. Àwọn kan wá lọ sórí platform mi, ẹ wá lọ sọ pé ẹ ṣé wọ́n mọ nǹkan tó ṣẹlẹ̀? Kí ni? Ṣé wọ́n mọ nǹkan tó ṣẹlẹ̀ tí ò fi rí ọmọ ẹ̀? Tí ò bá rí ọmọ ẹ̀, kò sí fóònù? Ṣé kò sí fóònù tó lè fi pe ọmọ? Kò sí fóònù tó lè fi find out nípa ọmọ ẹ̀, health ọmọ ẹ̀? Kò sí fóònù? Ó ṣe jẹ́ die minute. Ẹ̀yin kan alẹ́ yìí tẹ́ ló máa ń comment bẹ́ẹ̀ yẹn lórí platform mi, ó ṣe ó jẹ́ kéèyàn mọ irú ìyá tẹ́ jẹ́. Irú obìnrin, ọkùnrin tó bá fẹ́ irú ọmọ tó bá ti ara yín jáde, ọ̀ràn lọkùnrin yẹn fẹ́. Ọkùnrin tó bá fẹ́ ọmọ tó ti irú ara yín jáde, ah, ọmọ yẹn, ọmọkùnrin yẹn ṣe àgbákò ayé. Irú ẹ̀yin ìyá tẹ́ jẹ́ obìnrin, kò dẹ̀ sí nǹkan, feminism ni ẹ máa ń fẹ́ way out. Ọkùnrin tó bá fẹ́ irú ẹ̀yin ìyá bẹ́ẹ̀ yẹn gan, tẹ́ jẹ́ obìnrin tẹ́ lọ comment bẹ́ẹ̀, ọkùnrin tó bá wà nínú ilé yín, tó bá yín, tó fẹ́ yín, ọ̀ràn ló fẹ́. Ọlọ́run jẹ́ ká yí ẹ̀ gba ìtúsílẹ̀. Ẹ wá lọ ń comment lórí ẹ̀, ojú ò tiẹ̀ tì yín. Wọ́n á máa sọ̀rọ̀, ẹ máa wá way out, ẹ máa wá bí tẹ máa ti tẹ, ẹ ṣáà máa wá nǹkan, ẹ máa rí òótọ́, ẹ máa rí iná ńlẹ̀, ẹ máa rí ọ̀nà ńlẹ̀, ẹ máa fẹ́ forí wọgbó, ẹ máa rí òótọ́ ńlẹ̀, ẹ ṣáà máa wá way around òótọ́. Irú yín náà, bọ́ bá bá okó nínú òbò yín, ẹ máa ní ṣùkú àgbàdo ni, kò ń ṣokó. Tí wọ́n bá bá okó nírú inú ìdí tiyín, ṣùkú àgbàdo lẹ máa pè é. Ọlọ́run má jẹ́ kóbìnrin, kí ọmọ mi ọkùnrin kó ṣàgbákò irú ẹ̀yin ìyá yẹn. Gbogbo ẹ̀yin tẹ́ lọ comment lórí platform mi lóbìnrin, tẹ́ lọ sọ wípé ṣé wọ́n mọ nǹkan tó ṣẹlẹ̀, there must be a reason. Reason wo? Fowó ní reason wo? So tí ò bá lè rí ọmọ ẹ̀ physically, kò lè máa communicate pẹ̀lú ọmọ ẹ̀. Tó bá jẹ́ pé ń communicate pẹ̀lú ọmọ yẹn, ṣé ọmọ yẹn máa sọ pé for 10 years òun ò gbúrú ẹ̀? Bàbá yẹn, bí bàbá yẹn bá jẹ́ olórí burúkú, bàbá yẹn bá ṣe bóun ṣe ṣe, bóyá ọmọ yẹn ò bá ti kú tipẹ́tipẹ́ before now. Tó bá jẹ́ pé bí ìdúró tí bàbá yẹn dúró ní ìdúró tí màmá yẹn ṣe ní bàbá yẹn náà dúró, bóyá ọmọ yẹn ò bá ti kú before now, bóyá àbá tiẹ̀ ti gbàgbé ẹ̀, bóyá bó ṣe yẹ ọmọ yẹn in death náà, bóyá àti ẹ̀ ní rántí ọmọ yẹn, ò tiẹ̀ ní ní ògo, kò tiẹ̀ ní rí ògo ẹ̀ lò táṣẹ́rẹ́. Tó bá yẹ pé bóyá tọmọ yẹn bá ti kú ńgbà yẹn gan, ó kàn máa kú bí commoner ni. Gbogbo ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ tó jẹ́ pé èké ni yín, ìkà olubi pẹ́kẹ́ tí pọmọ́rọ̀ iléèwẹ̀ ni yín, ẹ̀yin obìnrin òfò, ẹ̀yin obìnrin àdánù, ẹ̀yin obìnrin tí èèyàn ò ṣe kí máa jírí gẹ́gẹ́ bí ìyá. Ọlọ́run má jẹ́ kọ́mọ mi kó wọ inú kòtò yín. Gbogbo ẹ̀yin tẹ́ lọ fi comment yẹn sílẹ̀, tẹ́ fẹ́ máa wá way out. Ìkànnì ẹ, bàbá òun, bí bàbá ẹ, bí màmá ẹ, bí bàbá ẹ bá gbà ẹ lọ́wọ́ bàbá màmá ẹ tó ti màmá ẹ jáde, àfi nǹkan tí àwa obìnrin ò bá fẹ́ ṣe. Nǹkan táwa obìnrin bá fẹ́ ṣe, kó fi owó sí ẹnu kìnìún. Tí àwọn obìnrin bá ready láti yọ owó yẹn, á yọ owó yẹn. Àfi nǹkan tí àwọn obìnrin ò bá fẹ́ ṣe.
Àkọ́ ká máa gbẹ̀yìn lọ, ká lọ bá tíṣà ọmọ tó ń kọ́ àwọn ọmọ wa pé, "Ẹ jọ̀ọ́, ẹ bá mi fún ọmọ mi ni, ẹ kàn mú jáde, ẹ jẹ́ kí n kàn rí fẹ́rẹ́ kí n padà." Tóbìnrin bá fẹ́ ṣe ní, tóbìnrin ò bá fẹ́ ṣe ni ò ní ṣe. Ipe excuse kan wà pé wọn ò jẹ́ kó kọ́ ọmọ lọ, àbí ẹ wọ́n fẹ́ pa ẹ́, o sá lọ, ó wá fi àwọn ọmọ ẹ lẹ̀. Bàbá ńlá excuse burúkú ni, kò sí nǹkan tó jọ. Tó bá tiẹ̀ lè rí wọn physically, màmá ò kọ̀ láti máa rán èèyàn, màmá ò kọ̀ láti pálí pẹ̀lú tíṣà, màmá ò kọ̀ láti pálí pẹ̀lú ọ̀rẹ́ ọmọ kó wá wé, kó tiẹ̀ ṣáà máa gbọ́ good kíní nípa ọmọ ẹ̀. Bó jẹ́ phone ọmọ yẹn, Mohbad ò sọ nínú ọ̀rọ̀ ẹ̀ pé for those 10 years tí ò rí màmá yẹn, kò ever mention nínú ọ̀rọ̀ ẹ̀ pé màmá mi communicate pẹ̀lú mi. Kí lẹ̀ ń sọ? Ẹ jẹ́ ká má máa ṣe àbòsí. Àbòsí ti bà ayé wa jẹ́ nílẹ̀ aláwọ̀ dúdú. Màmá yẹn ò deserve owó Mohbad. Èpè ni, torí ó jókòó, ìjókòó tó jókòó yẹn, ẹkún tó ń sun yẹn, mi ò rí ẹkún yẹn, mi ò rí. And I'm entitled to my opinion. Gbogbo ẹ̀yin tẹ́ bá ti mọ̀ wípé ẹ fẹ́ máa pọtí ilé kín, ẹ fẹ́ máa cover nǹkan tí ò ṣe é cover, ẹ kúrò lórí platform mi, torí mo máa gbé yín ṣépè ni, máa bá yín wà ní kọ̀rọ̀, torí èké ni yín. Irú yín, Ọlọ́run má jẹ́ kí ọmọ mi ọkùnrin kó bọ́ sọ́wọ́ ọmọ yín obìnrin. Ọmọ ọkùnrin tó bá bọ́ sọ́wọ́ ọmọ yín obìnrin, ó ti ṣíléyà, ó ti ṣe ẹsẹ̀ gbé, ó ti ṣìrìn. Gbogbo ẹ̀yin tẹ́ ń cover ọ̀fọ́ obìnrin yẹn lórí platform mi, lè ṣe ọmọ nǹkan tó ṣe bàbá yẹn lè má jẹ́ kó bàbá Mohbad yẹn ju ẹni tó máa ní kó má rí mọ́mọ́. Bàbá tó jẹ́ pé bó ṣe wà yẹn gan, ẹni tó bá máa gba gbọ́ bùkátà ọmọ ẹ̀ gan, ó máa welcome ẹ̀ ni. Ìyẹn bàbá yẹn. A ní èèyàn ṣe nǹkan tí ò dáa, a ní ká pẹnupọ̀ bó lè wí ẹni ibi tó ní nǹkan, ẹni ibi tó ní nǹkan fi nǹkan ẹ̀ sí ni ò dáa. Aláwọn ọkùnrin ló ṣe ayé wá. Ẹ̀yin kan sì ń comment tó yẹ kẹ́ mọ̀, kẹ́ gbogbo wa mọ̀ pé nǹkan tóbìnrin yìí ṣe ò dáa. Òun ló bímọ ẹ̀, àní agbọmọ lọ́wọ́ ẹ̀ bọ̀, kò lẹ́tọ̀ọ́ ìjókòó tó jókòó yẹn, kò lẹ́tọ̀ọ́ ẹ̀, kò lẹ́tọ̀ọ́ owó tó ń gbà, kò lẹ́tọ̀ọ́ ẹ̀, kò lẹ́tọ̀ọ́ ẹ̀ pìnì. Ọlọ́run kó yọ bàbá Mohbad, kọ́lọ́run má jẹ́ kó lọ́wọ́ nínú ikú ọmọ ẹ̀. Ìbẹ̀rù bojo gan lè jẹ́ kí máa yẹn wà stupid. Tẹ́ bá wo máa yẹn bó ṣe ń sọ̀rọ̀ go pregnant, ó slow, but tá bá máa ní ká gbógo fún ọ̀lẹ, bàbá Mohbad ló deserve glory tí obìnrin yẹn fẹ́ máa gbà. Bàbá yẹn ló deserve ẹ̀. Bàbá yẹn ló deserve glory yẹn. Bàbá yẹn ló deserve honour yẹn, provided tí ò bá lọ́wọ́ nínú ikú ọmọ ẹ̀. Bàbá yẹn ló deserve. Tí bàbá yẹn bá dẹ̀ ń bínú, ẹ mọ nǹkan tí ọmọ yẹn gan ti ṣe, bóyá nígbà tó wà lábí, bóyá nígbà tí nǹkan díẹ̀díẹ̀ fẹ́ máa bọ́ lọ́wọ́ ọmọ yẹn, màmá yẹn wá yọjú. Ṣebí inú ilé Mohbad ló wà yẹn? Níbo ló wà tẹ́lẹ̀ ńgbà tí ọmọ yẹn ń sun lé àlàpà pẹ̀lú bàbá ẹ̀? Níbo nìyá yẹn wà ìgbà tí ọmọ yẹn ò ní nǹkan kan? Níbo nìyá yẹn wà? As a matter of fact, kò yẹ kó sí nínú ilé yẹn, kó lọ sí ilé tó wù ú, tó ń dúró sí, tó tẹ́ lọ́rùn, tó ń jókòó sí, tí ò fi rántí ọmọ ẹ̀. Ibẹ̀ ló yẹ kó wà, kó tí wá máa kì. Kò yẹ kó wà nínú ilé ọmọ yẹn nígbà tọmọ yẹn ti ṣiṣẹ́ yẹn tán. Kò yẹ kó wà nínú ilé ọmọ yẹn kó wá máa kí bẹ̀. Ẹ̀yin alábòsí èèyàn, ẹ wá lọ ń sọ pé ṣé wọ́n mọ nǹkan tó ṣẹlẹ̀? Kí ni ò bá ṣe? Don't judge. Mo judge, let God judge me tí n bá judge wrongly. Kí ni ò bá ṣẹlẹ̀? Àwa obìnrin, a bá fẹ́ ṣe nǹkan, a mọ ọ̀nà tá lè gbà tá lè ṣe. Tí obìnrin bá fẹ́ rí ọmọ ẹ̀, kò sí bó ṣe lè ṣe, á dàbí ọgbọ́n ètekéte kún ọwọ́ wa. Màmá yẹn ó ṣe tiẹ̀ lọ ní ó wá dé àwọn kan wá. Ẹ tí ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rù Ọlọ́run rárá. Àwọn tó ń ṣe náà tó fún lówó wà lára abiamọ ló ta wọ́n bọ̀. Tára abiamọ bá ń ta wá, ẹ jẹ́ ká láròjìnlẹ̀. Ìyá yẹn ò ń ṣàbíamọ, ìyá yẹn ò deserve honour àti glory tó fẹ́ máa gbà, torí wípé tó bá jẹ́ pé bí ìyá yẹn ṣe ṣe ni, Mohbad àti ẹ̀ ti kú tipẹ́tipẹ́ tí ò ní lógo, kò tiẹ̀ nílò ògo kankan débi tó máa lógo, débi pé wọ́n ní ká kú lọ́mọdé kó yẹ ni, ó sàn ju pé ká dàgbà ká má lẹ́dìyẹ ìrànà. Ọmọ yẹn kú lóòótọ́, ṣùgbọ́n ó yẹ, ó yẹ, ayé yẹ, ọ̀run á dẹ̀ yẹ. Àmọ́ tí bá pé bí màmá yẹn ṣe ṣe ni bàbá ọmọ yẹn ṣe ṣe, ọmọ yẹn tó bá jẹ́ pé Ọlọ́run ti kọ́ pé máa pàpà kú, á pàpà kú pọ̀, kò ní kú pẹ̀lú ògo. Ayé ò ní yẹ, ó kò máa kú tú ẹbí just nobody ni pẹ̀lú bí màmá yẹn ṣe ṣe. Ẹ̀yin kan wá wà lórí, ẹ wá wà lórí platform, ẹ wá fẹ́ máa irú yín náà, bọ́ bá ká oko mọ yín nídìí, ẹ máa ní ṣùkú àgbàdo ni. Irú yín náà, you always find a way out, you will always find a way out.
Bẹ́ẹ̀ bá ń pa èèyàn lọ, you always find a way out. Ẹ má gbé yẹn. Èmi ò ń ṣalábòsí, ìyá dẹ̀ ni mí, mo dẹ̀ bímọ ọkùnrin. Àmọ́ ṣe rí gbogbo ẹ̀yin obìnrin tẹ́ lọ sọ comment yẹn, ẹlẹ́dàá mi, ọba tó ní ilé ayé àti ọ̀run, ìkúnlẹ̀ abiyamọ, ọlá ẹ̀jẹ̀ tí mo tí ó wá pẹ̀lú ọmọ mi ńgbà tí mo bí, ọlá pé ọmọ mi ọkùnrin wálé ayé tibitire ni, kò ní kó sírú ọmọ yín obìnrin lọ́wọ́. Tó bá jẹ́ ọmọ yín obìnrin nìkan ló kù láyé, gbogbo ẹ̀yin abiyamọ, ẹ fọwọ́ gbá orí yín mú. Tó bá jẹ́ irú ọmọ yín obìnrin, ẹ̀yin tẹ́ lọ comment yẹn ló kù láyé, ẹlẹ́dàá mi ò ní jẹ́ kí ọmọ mi ọkùnrin ṣe kò ń gẹ́ ẹ̀, torí a ò báyé jẹ́, abatẹnijẹ́ ni yín, abatẹnijẹ́ ènìyàn ni yín. Irú yín ò kí ń rí nǹkan tó da nínú ọkùnrin. Kọkùnrin forí ṣe kó fọrùn ṣe fún yín, kò ṣe náà ni. Ìjọ tó bá dá páwú igi dẹ́ ẹyẹ fò níyín. Ẹ̀yin oníjòkó ẹlẹ́sẹ̀ mẹ́ta ni, àpótí ẹlẹ́sẹ̀ mẹ́ta ni irú ẹ̀yin tẹ́ comment ẹ máa fi ń jókòó nílé ọkọ. Tígi bá ti dá báyìí, tẹ́sẹ̀ bá ti yọ, ẹ máa ẹ kì í jókòó dáadáa. Àpótí ẹlẹ́sẹ̀ mẹ́ta, ìdí kan lẹ máa fi ń jókòó. Tí nǹkan bá ti ṣẹlẹ̀ báyìí, tó ti dá báyìí, ẹ máa dìde ní. Bẹ́ẹ̀ bá jọ jókòó gan, ẹ̀yin àtọkọ tẹ́ mọ̀ pé ìdí yín ló gbé ìjókòó yẹn dìde dúró kọkùnrin lè jókòó, ẹ máa dìde kí ìjókòó yẹn ṣubú pẹ̀lú ọkùnrin ni. Irú ẹ̀yin obìnrin, máa lọ wo orúkọ yín dáadáa. Ọlọ́run tí ní jẹ́ kẹ́ delete comment yẹn. Máa wo orúkọ yín, máa kà síta lórí platform, máa gbé síta. Ìkà ni yín, ìkà ni yín. Ẹ̀yin tẹ́ ẹ fẹ́ jẹ́ káwọn ọkùnrin ṣoríire, tẹ́ ẹ fẹ́ jẹ́ kí wọ́n kéré òkò délé, ẹ ń ṣobìnrin gidi. Irú ẹ̀yin tẹ́ lọ comment bẹ́ẹ̀ yẹn, ẹlẹ́dàá mi ò ní jẹ́ kọ́mọ mi ṣe kò ń gẹ̀yìn. Ọmọ mi ọkùnrin kò ní bọ́ sọ́wọ́ yín lágbára Ọlọ́run, kò ní bọ́. Tó bá jẹ́ irú yín nìkan, irú ọmọ yín nìkan ló wà láyé, kọ́mọ mi ọkùnrin remain unmarried. Ìkà ni yín. Wọ́n sọ̀rọ̀ pé nǹkan tí ìyá ṣe kò yẹ kó ṣe bẹ́ẹ̀. Ẹ ní ṣe mọ nǹkan tó ṣe ni yẹ, ẹ má judge ẹ. Kọ́ má judge ta ni? Ayé la ti máa mọ ẹni tọ́run máa yẹ. Ayé la ti máa mọ ẹni tọ́run máa yẹ. Bó ti wọ́n ní ohun ẹ̀dá òun lóhun Ọlọ́run. Màmá yẹn kò deserve accolade tó fún bó ṣe wò ó kéré mọ́. Kò deserve ọ̀nà yẹn, kò deserve grace don't get, kò deserve anything. If there's anybody tó yẹ kó lọ pay courtesy visit fún, bàbá yẹn ni, tó bá kúrò níbi àwọn police custody. If there's anybody tó yẹ kó lọ bá, bàbá yẹn ni. Kí ló ṣe? Abiyamọ àjàrà bùkà, kí ló ṣe? Bí ìgbà téèyàn ṣe nǹkan tí ò dá, tẹ́ tún fọwọ́ ra lórí, bẹ́ẹ̀ ló ṣe rí. Tó ṣe nǹkan tí ò dá, tẹ́ tún credit ẹ̀ pé káàbọ̀ ọmọ ọ̀dọ̀ rere, ìwà tó wù yí náà da okú iṣẹ́. Iṣẹ́ wo ló ṣe? Kí ló ṣe? Bí bàbá yẹn ò ṣe ní kọ́bọ̀, bí ò ṣe ní tọrọ, bó ṣe fẹ́ yàwó mi tó ṣe gbogbo ẹ̀, ààrẹ lòmí tẹ́ pọ̀ mi ò tẹ̀ ní débi tó dé yẹn. So tí bàbá yẹn bá ń feel bitter, ó mọ nǹkan tó ń di, ó mọ nǹkan tó ó mọ nǹkan tó ń feel bitter lé lórí. Ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ ṣírò ara wa wò, ká fi abẹ́rẹ́ gún ara wa ká tó fi gún ọmọ ẹni. Even àwọn obìnrin gan tí ìyá tí àwọn bàbá kọ ọmọ sí lọ́wọ́, à ń gbé wọn ṣépè, à ń fọwọ́ sínú òbò ṣépè fún wọn ní kọ̀rọ̀, à ń ṣépè fún wọn kọ́ má ní lárí, kọ́ má ní lọ síwájú. Kámbẹ̀lẹ̀ tẹ obìnrin tó kọ mọ́lẹ̀ fún ọkùnrin tí ò dẹ̀ wẹ̀yìn, tọmọdé tún lè sọ síta pé 10 years òun ò gbúrò màmá òun, not phone call, no communication, nothing. Àwa wí tán, ẹ̀yin kan wá wà lórí platform, ẹ wá fẹ́ máa defend undefendable. Ẹ ṣọ́ra yín. Èmi ò bẹ̀yàn wá sórí platform mi. Ibi tó bá ti tí òótọ́ bá ti wà, people will come. Ibi tí òótọ́ bá ti wà, àwọn èèyàn máa wá. The man is pained. Ẹ tún wá ń fún ní insult upon injury. Ẹ tún lọ ń gbowó fún ẹni tó jẹ́ wípé ó rìnrìn bọ̀rọ̀ lọ. Ó ṣe mọ́ ni, ó ṣe mọ́ sí ni, ṣé ó ṣe mọ́ ni? Èmi ò ṣàánú ẹ o, mi ò ṣàánú wọ ìyá Mohbad. Àánú ẹ ò ṣe mí kábọ̀ láti bí síbẹ̀ yẹn. Mo ṣàánú Mohbad gẹ́gẹ́ bí abiamọ, mo ṣàánú bàbá Mohbad, mo ṣàánú àwọn ọ̀rẹ́ Mohbad, àwọn Afẹ́nifẹ́re ẹ̀, mo ṣàánú àwọn tí wọ́n jẹ́ agbátẹrù, àwọn abiyamọ tòótọ́ tó jẹ́ agbátẹrù òtítọ́ tí wọ́n ń gbé káàkiri. Mo ṣàánú ìyà tí ọmọ yẹn jẹ, mo dẹ̀ ṣàánú ikú tó kú, mo ṣàánú nítorí pé wọ́n dẹ̀mí ẹ̀ légbodò. Àmọ́ ìwọ ìyá Mohbad, mi ò ṣàánú ẹ. Àánú ẹ ò ṣe mí, ẹkún ẹ ò move mi. Àánú ẹ ò ṣe mí. Nǹkan tó dẹ̀ ń gbà lórí ọmọ yẹn, ó deserve ẹ̀. Ọkàn mi dẹ̀ ń kọ sí ẹ lọ́wọ́ pé òun ló ń jẹ based on nǹkan tọ́mọ ẹ sọ.
Pé 10 years òun ò gbúrú ẹ̀. Ká tiẹ̀ ní pé ò lè yọjú sọmọ ẹ̀ physically, no, fóònù wà láyé. Tó bá jẹ́ pé ọmọ yẹn a rí message tó ń send pẹ̀lú ọmọ yẹn, á rí. Mi ò ṣàánú ẹ o. Ó wá jẹ́ síbi tí o ò ṣe sí ni. Ọlọ́run á dẹ̀ deal pẹ̀lú situation yẹn. Mi ò ṣàánú ẹ, mi ò ṣàánú ẹ o, èmi ò ṣàánú ẹ. Ẹkún yẹn ò tiẹ̀, àwọn ẹkún abiyamọ, ẹkún yẹn ò move mi torí ẹ ò kí ń ṣe abiyamọ. Ẹkún àwọn, in fact, àwọn tó gbàtẹrù yẹn, àwọn Ìyábọ̀ Òjó, àwọn tó ń tó díkẹ, àwọn gbogbo wọn, mo ṣàánú wọn gẹ́gẹ́ bí abiyamọ. Mo dára mi pọ̀ mọ́ wọn gẹ́gẹ́ bí abiyamọ. Mo ṣàánú ọmọ yẹn gẹ́gẹ́ bí abiyamọ. Mo ṣàánú àwọn ayé tó ń bá ọmọ yẹn kẹ́dùn gẹ́gẹ́ bí abiyamọ. Bọ̀tọ́ bá níta ni ó yẹ kó tẹ̀ kọ́kọ́ ju òkò fún ẹ, sọ òkò àkọ́kọ́ ní ìṣàánú wọ ìyá Mohbad o. Ò dẹ̀ deserve nǹkan tó ń get. Mo ṣàánú bàbá Mohbad tí ò bá lọ́wọ́. Mi mọ reason tó ṣe máa kó fún ọmọ tó ò ní sọ kẹ tó bury, àti reason tẹ ṣe máa bury ẹ̀ bẹ́ẹ̀ yẹn lójijì. Tó ò bá lọ́wọ́ nínú ẹ̀, nínú ikú ọmọ yẹn, bàbá Mohbad, mo kí ẹ kú oríire. Ṣùgbọ́n ká ní pé o lọ́wọ́ nínú ikú ọmọ ẹ, well, wàá bá nǹkan tó bá dẹ̀ wà ń bẹ̀, wàá máa fèsì ẹ̀ bọ̀. Gẹ́gẹ́ bí abiamọ, mo bá wọn kẹ́dùn torí ẹni tó tiẹ̀ ṣe wàhálà lórí ọmọ láti kékeré kó ó try, ó try in tó máa tó bá wá wà, tó bá wá lọ́wọ́ nínú ikú yẹn, in tó rí lọ́bẹ̀ tó fi wá ro ọwọ́ làwọn èèyàn máa béèrè fún pọ̀ pé ìwọ ìyá tó kọ lọ, tó rìn lọ, tó wá wá ẹ ẹ mi ò ṣàánú ẹ o. Gbogbo ẹni tó bá dẹ̀ máa ṣe nǹkan fún Mohbad, kó má ṣe fún ìyá Mohbad. Ẹ má fún ọkùnrin yẹn ní insult upon injury. Ẹ má jẹ́ kí ọkùnrin yẹn máa regret pé bí ìyá yẹn ṣe filẹ̀, ká lóun náà ti mọ̀ ní, òun náà ti yọwọ́ látijọ́ yìí, pé kí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ tiẹ̀ ti ṣẹlẹ̀ tipẹ́tipẹ́. Ẹ má jẹ́ kọkùnrin yẹn máa regret pé ó fa ọmọ sọ́dọ̀ o. Bóyá nígbà tó gba sọ́dọ̀, bóyá àwọn step mother gan ti ń bu pé kí lẹ̀ ń gbọmọ, bóyá ti fojú ẹ̀rí tó ṣáà ń wà mọ́ra, tó ń wà mọ́ra. Bóyá àwọn èèyàn ti bu pé ìyá rìn lọ dẹ́, ó ń wà mọ́ra, ó ń wà mọ́ra, ó wá wà mọ́ra tó, nǹkan tó wá ṣẹlẹ̀ wá ṣẹlẹ̀. Ìwọ ìyá yìí gan, ara ẹ̀ gan ò mọ́. So mi ò ṣàánú ìyá yẹn. Kò dẹ̀ deserve ọ̀nà tẹ́ fẹ́ máa fún, kò deserve àánú tẹ́ fẹ́ máa ṣe fún. Bàbá yẹn ló yẹ kó wà níbi táwọn èèyàn lọ ń kí, kò ṣe ìyá yẹn. Kí ló ṣe? Kí ló ṣe? Kí ló dé tí ẹ tẹ̀yin ọkùnrin, ẹ̀yin society fẹ́ ba, ẹ ṣe fẹ́ máa ba yí àwọn ọkùnrin jẹ́ báyìí? Kí ló dé tẹ̀ kí ń gbórí oríyìn fún ọkùnrin tó bá tiẹ̀ ṣe nǹkan tó da láwùjọ? Kí ló dé tó jẹ́ pé gbogbo nǹkan tó bá ti jẹ́ burúkú burúkú lẹ máa ń wé mọ́kùnrin lẹ́sẹ̀? Lẹ́ẹ̀kí fẹ́ ẹ tó bá ṣe nǹkan tó da, ẹ̀ tẹ̀ kí fẹ́ stand wọn out pé wọ́n ṣe lè wọ́n rí ṣe. Kí ló dé tó fi rí bẹ́ẹ̀? Pé yín wá bọ́, ẹ wá lọ sórí platform mi, ẹ wá lọ ń comment, ṣé mọ nǹkan tó ṣe ni? Don't judge, judge mo judge ẹ. Let God judge me. Tí bá sòótọ́, tó bá jẹ́ pé bá bí amọ́ ṣe ń rin ìrìn àjò ayé ló ṣe rí, tó bá ní bàbá yẹn wicked, òun ò lè rí ọmọ, kò sí phone, kò mọ school ẹ̀, kò mọ àwọn ọ̀rẹ́, àwọn ọ̀rẹ́ ẹ̀ tó mọ̀ ń sìn, kò mọ̀ wọ́n gbà yẹn, kò mọ bó, kò mọ bí, kò lè find out ibi tí àwọn ọmọ yẹn ti ń ṣe show kó lọ máa dúró tì í. Àbí bàbá màmá Burna Boy kọ́ ló ń tẹ̀lé káàkiri? Ìjọ kan mo rí Burna, màmá Burna Boy tó ń dì, tó ń jó, tó ń tẹ̀lé káàkiri. Kí ló stop ẹ̀ láti máa tẹ̀lé ọmọ ẹ̀ káàkiri? Kí ló bá tẹ̀lé jẹ́ kí bàbá mọ̀ pé òun tẹ̀lé ọmọ, kó máa lọ pàdé ẹ̀ ní gbogbo ibi tó ti ń ṣe show, gbogbo ibi tó ń lọ? Please, ẹ má fi nu wa mọ̀ jẹ. Gbogbo ẹ̀yin tẹ́ ń comment, ẹ kó comment ranu yín kúrò lórí platform yẹn. Àbẹ́bẹ̀ máa wá orúkọ yín jáde, máa gbé sórí platform mi kọ́ wo orú ìyá tẹ́ jẹ́. Gbogbo àwọn ọmọbìnrin tó bá ti jáde lára yín, káwọn ọkùnrin máa sá fún wọn. Tẹ́ bá ṣọ́ra yín, ìyẹn gbọ́ tìta ó jókòó. Ara nǹkan tí mo mú wá lọ́sàn-án yìí náà, àwọn ò ní sọ nǹkan tó wà nídìí eléyìí, ṣùgbọ́n mo fẹ́ pe ọkùnrin kan wọlé. Mo dẹ̀ fẹ́ kẹ́yìn èèyàn kẹ́ bá wa bẹ ìyàwó tó ní, tó fẹ́, kó má bàyé ẹ̀ jẹ́. Ẹ jẹ́ kọ́kọ́ play voice note ẹ̀ kẹ́ gbọ́. Kó má bàyé ẹ̀ jẹ́, kẹ́ ṣàánú wa, kó ṣàánú ẹ̀, kó má bàyé ẹ̀ jẹ́, kó ṣíjú àánú wò, kó má ro tiẹ̀.
Hello, Aunty Yinka, ẹ káàsán, ẹ pẹ̀lẹ́ mà, ẹ kú ọjọ́ mẹ́ta. Mo ti bá yín sọ̀rọ̀ rí one on one. Ètí mo tẹ̀ ti sọ̀rọ̀ nínú program yìí rí tí mo kọ́ mi láti pè nípa ọkọ ọjọ́ alẹ́ àti ìyàwó ọjọ́ alẹ́. Lẹ́yìn tí mo bá yín sọ̀rọ̀, ẹ ní kí n register, mo register. Mo dẹ̀ pàdé èèyàn kan ní website yín, kò jẹ́ kí n lọ́bẹ̀ mọ́. Fortunately for me, èèyàn yẹn náà lóun ti fẹ́ Pè mí, ọkàn wọn sọ pé òun fẹ́ So eventually mo ṣàṣe àṣà get along.
Ìyẹn èèyàn tó pàdé lórí ṣàbàríkòlò.
Bá ṣe bẹ̀rẹ̀ nìyẹn. A dẹ̀ ti dé stage tá à ń bára wa lọ láti December up to few days or couple of weeks, like a month ago, one or before a month ago ni wàhálà yẹn ṣẹlẹ̀. Yẹ pé kò yé mi mọ́. And at the end of the day, God will have it, àti ṣe ìyàwó ní February.
Ẹ máa gbọ́ o.
Mo dẹ̀ ti gbéwèé wọlé. And at the end of the day, a ti ṣe lot of things together. But nísìn, interview ti yọjú. Àǹtí Yínká, interview yìí, less than a week ni, but ó ti ń sọ pé òun ò ní wá. Ó ti ń sọ fún àwọn ẹbí mi ní Nàìjíríà, ó dẹ̀ ti ń bẹ̀ for just no reason tó fi sọ pé òun ò ní wá.
Interview Amẹ́ríkà ìwé ẹ̀ o.
Tí ìyàwó tí mo fẹ́ mi ti divorce ẹ̀, kò dẹ̀ ṣe pé ó ti divorce mi, sọ pé òun ò ní wá. Àǹtí Yínká, àwọn obìnrin tí ó wà ní ìlú ń sìn, I will say maybe social media wife ni wọ́n, or wọn ò mọ̀ nǹkan tó fẹ́. Because I'm on my way to 60 now. She's on her way to 60 as well. Mo kàn jù lọ for a few years ni. Bí ṣe ìyá èèyàn sóòpọ̀. Now sìn, mo sick. Gbogbo àdúrà àwẹ̀ ni mo ti gbà. Mo dẹ̀ fẹ́ yẹ kẹ́ mọ̀, mo ti gbé ìwé wọlé tí mo fẹ́ akátá tí mi rí ìwé yẹn, tí akátá ò yọjú ńjọ́ interview. And that was a negative mark for my record. Òun náà tó wá ní òun ò ní wá níjọ́ interview, mo dẹ̀ ti bẹ́ẹ̀, mi ò mọ̀ nǹkan tí mo ṣe.
Ogun èṣù.
Tí n bá dẹ̀ ṣẹ́, kò ń ṣe irú bí tó yẹ kó dúró kó náà fẹ́ mú mi ni. Tó bá jọ fẹ́ fẹ́yàwó, ó fẹ́ fọkọ àbọ̀ fẹ́ settle down bó ṣe sọ. Ọlọ́run rínú mi ò, mi ò ní mo perfect o, Àǹtí Yínká. Mi ì dẹ̀ nóun náà perfect àbí mò ń wéyàn tó perfect or virgin. A ti ṣe nǹkan téèyàn ń ṣe ọkọ àtìyàwó lẹ́yìn ilẹ̀kùn. A dẹ̀ ti ní a lot of plans for the future. But gbogbo nǹkan tó ń ṣe ó yà mí lẹ́nu. Mo ti sọ a lot of good things to my family and to friends about her. They were kind of disappointed. Some of them tó wà níbi court wedding tá a ṣe, wọ́n ṣe ń plate pẹ̀lú ẹ̀. But she was still adamant pé òun ò ní lọ. Ó dẹ̀ mọ implication tí ò bá lọ sí second interview, á jẹ́ ẹ̀ẹ̀mejì tí ò lọ sí second interview. Kò ṣe pé mo force ẹ̀. Òun gan ló sọ pé ká lọ ṣe wedding yẹn so that it can be of help to me. Màá lè rí iṣẹ́ ṣe torí mo kàn ń língò níbí ni. Obìnrin náà ni mo bá tí mo wá bá l'Amẹ́ríkà. Mo ti wọ Amẹ́ríkà past 2 decades now. Mi ò lè jáde mọ́. Past 4 years mo ti wọlé. Tí n bá dẹ̀ jáde, mi ní wọlé sínú Amẹ́ríkà mọ́ until tí n bá lucky, bóyá 10 years time ni màá wọlé. Àǹtí Yínká, mo máa ń listen sí program yìí religiously, but ó ti di stage tí mo fẹ́ kí mo need advice yín, àbí kẹ́ wo bẹ́ ṣe lè tí máa bá yín sọ̀rọ̀. Bóyá tẹ máa báyàn yẹn sọ̀rọ̀ ni. Because bí ṣe wà yìí, tí n bá kú, ẹ̀ṣẹ̀ mi wà lọ́rùn ẹ̀. Ẹ̀ṣẹ̀ mi wà lọ́rùn ẹ̀. Kò sí nǹkan tí mo lè ṣe fún tó jẹ́ pé nǹkan tó lè fi sọ pé òun máa fi san fún mi, òun ni kó má lọ fún interview. Ìjọ́ tí mo sọ pé lẹ́tà tó fún mi, lẹ́tà interview ni.
Ṣé ẹ̀ ń gbọ́?
That is just a lọ ṣe closing láti sọ pé a fẹ́ ralé together. Gbogbo a fẹ́ ralé náà di wàhálà, but Ọlọ́run gbàkóso. Eventually we got the house, but mi ì lè lọ kó lọ síbẹ̀. Kò tí ẹ̀ fẹ́ rí mi rárá.
Ṣé ẹ̀ ń gbọ́? Wọ́n jọ ra lé ni o. Kò dẹ̀ jẹ́ kó wọlé.
Kò tí ẹ̀ fẹ́ gbọ́rọ̀ mi. Ó ní nǹkan tọkàn ẹ̀ sọ pé Tí n bá gbàwé mi tán, màá kọ̀ ẹ́ lẹ̀. Mo dẹ̀ sọ fún pé mi ń ṣọmọdé. Àwọn ẹbí mi ò ti mọ̀, mi ò mọ̀ èèyàn kankan nú ẹbí ẹ̀. Wọ́n dẹ̀ ti àjọ́rà táwọn ti búra fún pé èèyàn yóò lè kọ́lẹ̀ tó kó hold àwọn responsible fún. But báwọn ọmọ Nàìjíríà tó ṣe máa ń ṣe nílùú òyìnbó pé nǹkan táwọn lè ṣe káwọn ba ìrìn àjò èèyàn jẹ́. Èèyàn tó bá ìrìn àjò èèyàn jẹ́, kó mọ̀ pé òun náà nọ́mọ, kó dẹ̀ mọ̀ pé life òun náà wà ńbẹ̀. Èèyàn kan ló fẹ́ ba tiẹ̀ jẹ́ yìí. Kí ló fẹ́ gain? It's all about choice. The same energy ló lè fi bá tèèyàn jẹ́, the same energy ló máa lò tó máa fi tún tèèyàn ṣe. Why are you choosing láti bá tèèyàn jẹ́? Tó bá ṣèwé tó appear interview yìí pẹ̀lú mi, tó fẹ́ lose anything ni? Tí nǹkan ò bá dẹ̀ rí bẹ́ẹ̀, tí n bá fiẹ́lẹ̀ ní ọ̀nà tí ò da, fàmí lọ́lọ́run lọ́wọ́, kọ́lọ́run ṣe ìdájọ́ yẹn. Àǹtí Yinka, mo bẹ̀ yín, mo rọ̀ yín, mo wish kẹ́ gbọ́ voice note mi, kẹ́ dẹ̀ get back to me, because mi mọ bí life mi ṣe fẹ́ rí. Ó ti fún mi ní blood pressure tó yẹ pé mi lè lọ sí hospital. All máa hold me down ni kí n má lè kúrò bẹ́ẹ̀ because of it's too much for me. It's too much for me. 4 days sísìn mi jáde ńlẹ̀, mo kàn wá nù ilé ni. Mo kàn ronú pé ṣé bí life ṣe rí ni, nítorí mo ṣáà fẹ́ níyàwó láyé. Ilé gbé normal life, and normal life is to have wife and to have children if it's possible. Mo ti marry rí, but the same thing náà ni mo bá and the same story. Ẹ bi mí nínú program ìjọ yẹn tí mo wà ní ẹ̀ tẹ ní kí ló ṣẹlẹ̀. Mo ní tí n bá dárúkọ mi, àwọn èèyàn máa mọ story mi, because ìlú kan ni mo ti wà tẹ́lẹ̀ tí mo tún wá fi dá Amẹ́ríkà nítorí obìnrin náà ni pé mo ṣáà fẹ́ fẹ́yàwó. Àǹtí Yinka, máa appreciate tẹ bá lè gbọ́, tẹ bá lè pè mí àbí kẹ́ send text kí n pè yín sórí WhatsApp ká sọ̀rọ̀. Bóyá ẹ lè save life mi àbí ẹ lè save life èèyàn kan.
Meanwhile, mo ti pe obìnrin yẹn látànà, kò gbé call. Àwọn yìí náà máa yẹn kò get ara ẹ̀. Ń bọ́, ẹ jẹ́ kí n pè wọ́n direct. Báwo ẹ̀yin obìnrin, torí ẹ̀ mo ṣe béèrè question yẹn láàárọ̀ wípé tá bá ti bímọ fọkùnrin, àbí tá fẹ́ ọkùnrin rí, àbí tá bímọ fún, àbí tá ti fẹ́ rí, tó dẹ̀ need help wa, tó dojú ikú, ṣé ó yẹ ká ṣe àbí kò yẹ ká ṣe? Tí help yẹn wà lọ́wọ́ wa, tá a mọ̀ pé a lè render help yẹn. Hello?
Àǹtí Yinka.
Mo ti pè yín lórí WhatsApp, kí ló dé tí ò lọ?
Ẹ mi ò rí èkó lọ.
Ẹ jẹ́ kí n pè yín padà, ẹ jẹ́ n pè yín padà lórí WhatsApp, sir.
Okay.
Yeah. Ó sad o. And kinní yẹn nísìnyí, week tá máa mú yìí ni obìnrin yẹn ó gbé wọn lọ sí court, oníkan ṣe registry pẹ̀lú ẹ̀, ó dẹ̀ wá lóòní tẹ̀lé wọn lọ fún interview. Tí eléyìí bá dẹ̀ ti gbọ́ lẹ́lẹ́ẹ̀kejì, má yẹn lè má ríwèé gbà mọ́ nínú ìlú yẹn. Kí ló dé tí kinní yìí tí ò lọ lórí WhatsApp? Mo fẹ́ pè wọ́n lórí WhatsApp ká lè rọ́rọ̀ sọ dáadáa.
Ok, ẹ jẹ́ ká máa sọ̀rọ̀, ẹ jẹ́ ká máa sọ̀rọ̀ lọ direct. Tó bá tán, máa lọ sórí WhatsApp, torí mo try láti pè yín lórí WhatsApp, kò lọ.
Yes, ma.
Ok, ẹ gbóhùn sókè. Kí ló ṣẹlẹ̀? Kí lẹ ṣe fóbìnrin yẹn gan? Then kí lẹ fẹ́ káwọn èèyàn, kí ló ṣẹlẹ̀ gan?
Àǹtí Yinka, mi ò mọ nǹkan tí mo rí lè sọ pé mo ṣe fún because situation tí mo bára mi, mi ò perfect, òun náà dẹ̀ perfect. Mo sọ fún un. A dẹ̀ ti meet ara wa, kò ń ṣe pé ó pẹ́ lọ títí. Mo meet ẹ̀ ní December, bóyá 16 or 15 days, I mean 15 or 16. So a dẹ̀ bẹ̀rẹ̀, onú o ti fẹ́ touch or o ti fẹ́ ṣe hello sí mi lórí platform.
Ok, sórí Sórí Ṣàbàríkòlò lẹ ti meet ara yín?
Eventually. Ẹ bẹ́ẹ̀ ni, lórí Ṣàbáríkòlò. Òun la ti meet. So eventually mo dẹ̀ ṣe hi sí àwọn náà ti fẹ́ ṣe mí gbà, òun rò báwọn fine boy tó máa ń ṣàyàn jẹ lélẹ̀ gbọ̀ngàn. Eventually ṣá àṣà bẹ̀rẹ̀. So kò pẹ́, mo wá sọ nǹkan tó ń ṣẹlẹ̀ sí mi. Òótọ́ dẹ̀ ni mo sọ fún mi, ò purọ́. Mo ti ń wá sí ìlú yìí over 2 decades now, that is 20 years tí mo ti ń wọlé, tí mo ti ń jáde. Mo dẹ̀ sọ gbogbo ẹ̀ fún pé nǹkan báyìí ló ṣẹlẹ̀ sí mi. Ó dẹ̀ sọ pé, ah, at the end of the day, ó ní òun lè ṣe bí ká fẹ́ra wa. So ó dẹ̀ ti sọ bí ẹ̀ẹ̀márùn-ún sẹ́ẹ̀mẹ́fà, kí n má exaggerate, màá ṣáà ní ẹ̀ẹ̀márùn-ún sẹ́ẹ̀mẹ́fà. I'm sure it's kind of more than that. Tí mo dẹ̀ wò ó pé nǹkan tó ṣe mí tẹ́lẹ̀, nítorí mo ti dá wà, mo ti single for over 10 years. Kò ń ṣe pé mi ìlóbìnrin, but mi ì tún fẹ́ ṣubú. Mo believe lórí marriage. Mo dẹ̀ sọ fún, mo ní àti kékeré mi ni mo believe lórí marriage. I was 3 years of age tí bàbá mi ti kú, tí mo bẹ̀rẹ̀ sí struggle pẹ̀lú mọ̀mísí mi. Ọlọ́run dẹ̀ gbàkóso, èèyàn kàwé, èèyàn ṣiṣẹ́ tó dáa, èèyàn ní nǹkan tí ọmọkùnrin ní. Mo ní, but this is the aspect tí mo miss láyé mi, pé kí n tẹ̀ gbé normal life. The normal life tí mo believe lórí ẹ̀, òun ni kí n níyàwó, kí n dẹ̀ normal. But kìíní yẹn ò ó le gidi gan fún mi láti lè rí olóòótọ́. Bí ṣe ń sọ, mi ò perfect, mi dey expect kí partner mi perfect àbí ìyàwó mi. Àjọ ń ṣọmọdé mọ́. Bó ṣe ṣàṣọ ni oníṣẹ́ mo ti níyà, ṣé mo ti ní ẹni tí mo fẹ́ fẹ́ ni? Mo ní mi ò ní ẹni tí mo fẹ́ fẹ́. Mo ní, but nǹkan tí mò ń wò tí mi fi dáhùn kó má dàbí pé mo di nǹkan tí mò ń wá nìyẹn. Mo ní èèyàn ń wọnú omi
Kó yẹ ẹsẹ̀.
Tó bá ti wọnú omi tán, kó wá ní òtútù mọ́mù, because mo rí báwọn obìnrin ṣe máa ń ṣe nílùú Amẹ́ríkà. So gbogbo yẹn, ìgbà tó dẹ̀ yá, ó ní òkè. Mo dẹ̀ sọ fún pé o ṣe jẹ́ ká lọ, á lọ ṣèyàwó. Ó tún di pé ká máa gbé pọ̀. Mo dẹ̀ sọ kí n tó wá síbí, obìnrin mo ti torí ẹ̀ wá. Mo sọ fún àti ìlú tí mo wà, òdì keje ẹ̀gbẹ́ Amẹ́ríkà ni mo wà, mi ìfẹ́ dárúkọ, ni mo ti ń sanwó obìnrin tí mo ti torí ẹ̀ wá pẹ̀lú ọmọ ẹ̀, mo ń sanwó ilé wọn. So èmi pẹ̀lú yẹn lò 4.5 years. Mi mọ̀ pé ìgbà tó dẹ̀ rí pé ìwé ẹ̀ ti bọ́ sí, bó ṣe sá kúrò nìyẹn. Meanwhile, ó ń gbé àwọn oríṣiríṣi wá. Later làwọn èèyàn sọ fún mi, but mi ò lè expect pé kí ní virgin. Tọ́lọ́n bá dẹ̀ fún mi virgin, fine, but kájọ ní ìwà tútù síra wa àti ìfẹ́ ìṣọ̀kan, òun ni mo need. So àti ká bá ṣáà ṣe fẹ́ra wa nìyẹn. Nísìn interview ti dé, ó dẹ̀ ìyàlẹ́nu, àtijọ́ pa ọwọ́ pọ̀ pé kájọ nílé, kájọ lè jọ gbébì kan náà, but nísìn àti get ilé, but èmi ò lè move sí. Èmi fẹ́ move kúrò bí òun náà fẹ́ move ní bá ṣe ń sọ yìí, ó ti move sílé yẹn.
Ṣé ẹjọ́ sanwó ilé yẹn ni? Owó ta ló pọ̀ jù? Ṣẹjọ́ sanwó ilé, ẹjọ́ ra lé ni?
Ẹ credit ẹ̀ la lò. Ṣe mọ̀ pé èmi ò ṣiṣẹ́ legally, mo kàn ń hustle ni. Credit ẹ̀ la lò, but credit ẹ̀ ta lò, credit èmi náà bad, but wọ́n máa wo source of income.
So eventually I decide pé ká lo credit nítorí nurse ni, fight nurse ni. Ó dẹ̀ lo credit ẹ̀. Àdẹ̀jọ́sí àjọṣe wàhálà yẹn ni ìgbà míì àná àfẹ́lẹ́, ìgbà míì àná òfẹ́lẹ́ àṣà di kind of at the end of the day.
Ẹ ti bẹ̀rẹ̀ sí ní ẹni sùúrù, ṣé ẹ ti bẹ̀rẹ̀ sí ní san owó ilé yẹn? Ṣé wọ́n ti bẹ̀rẹ̀ sí ní yọ owó yẹn nísìn nínú owó yín, nínú owó ìyàwó yín?
Ẹ ó ti ṣe mọ̀, being a woman being, ó ti ń wò pé kò tí ì pẹ́ jù. Ó máa ń sọ pé kò tí ì pẹ́ jù. Máa ní kí ni ò tí ì pẹ́ jù? Ṣé ìyàwó ta ti ṣe ni ò tí ì pẹ́ jù àbí kí ni? Kí ni mo ṣe fún ẹ? Kò ń ṣèyàn kan tó fẹ́ ní sùúrù. Mo notice ẹ dẹ̀ lè sọ fún pé, "Ah, ìyàwó mi ò nǹkan báyìí báyìí," á ní ẹ̀ ń takò tẹ bá sòótọ́ ọ̀rọ̀. So eventually mo di subordinate nínú marriage yẹn ni. Ṣẹ́dẹ̀ mọ̀ pé bí ṣe sọ, láì ní ìwé nílùú òyìnbó, ẹ̀kọ́ máa máa lọ sókè, máa máa lọ sílẹ̀ ni. Mi ì dẹ̀ fẹ́ nǹkan báyìí because orí mi wà lọ́wọ́ ẹ̀. Mi ò dẹ̀ ní intention níwájú Ọlọ́run àtèèyàn àtọba tó téèyàn jẹ́ pé jẹ́rìí rẹ̀. Mi ò ní láti fẹ́ divorce obìnrin anytime. Mo believe pé that is my last bus stop. Ibi tó ti wá ń gbọ́ pé ẹ ọkàn òun sọ fóun pé tèmi bá ti gbàwé tán, èmi máa fòun lẹ̀. Ó sọ fún àwọn èèyàn mi ní Nàìjíríà. Mo dẹ̀ sọ fún àwọn yẹn pé kò sí nǹkan. Àwọn yẹn tún búra fún. Wọ́n dẹ̀ tún pè mí pé mi gbọ́dọ̀. Mo ní mi èjì kí ṣé látọdún yìí tí mi ti ní ìyàwó tó ṣe kí ṣé yẹn ni màá sọ. Ọmọbìnrin yìí dá sí mi láti bẹ̀rẹ̀. All of a sudden ló di pé ẹni èèyàn tí mo ti mọ̀ tẹ́lẹ̀ tí n bá bá sọ̀rọ̀, mò ń fẹ́ wọn ni. Tó bá possible gan pé àwọn ọkùnrin á ní gay lájọ ń ṣe fúnra wa. Mi mọ̀ nǹkan tí mo lè ṣe. Ó dẹ̀ máa ń sọ fún wa ní òun jowú. Ó ní àní ìdí gbogbo ẹ̀. À ń lọ sí 60 years lélẹ̀. So ibo la ti fẹ́ bẹ̀rẹ̀? So gbogbo nǹkan tí mò ń sọ, bí ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, tẹ́ bá gbómi sí mi lára sẹ́gbẹ̀ẹ́ mi, ó máa gbóná. Mi ò tí ì jáde láti Monday. Last Monday ni mo jáde tí mo lọ sọ́dọ̀ ẹ̀. Tẹ́ bá rí nǹkan tó ṣe fún un náà, máa pọlọ́pàá. Ó cross mọ́tò ni pé mi lè gbé mọ́tò yẹn kúrò mẹ́ tó máa pọlọ́pàá. Mo tẹ̀ pọ̀rẹ́ mi tó wà ní ibi tá a ti ṣe ìyàwó wípé nǹkan báyìí ṣẹlẹ̀ o. Ní ẹ ṣe ní kí n send address ohun tó ṣe wá. Ó dẹ̀ bẹ̀ yẹn dẹ̀ tó ń sunkún. Ìyẹn ń sunkún. Ẹni tí mò ń sọ yìí, honourable ni, chairman local government ní Nàìjíríà lèèyàn yẹn ń sunkún. Ó tún náà ń dọ̀bálẹ̀ pé ẹ má ṣe lè olóyún. Ìyàwó mi náà tún kúnlẹ̀ fóun gbóhùn òní. Àwọn èèyàn dẹ̀ ti bẹ́ẹ̀, àwọn àgbàlagbà ti bẹ̀, àwọn ọ̀rẹ́ mi tí mo mọ̀. Mi ò dẹ̀ mẹ́ni tí mo lè pè tó jẹ́ ní side ẹ̀. Kò tó bá ń bá àwọn ọmọ ẹ̀ sọ̀rọ̀, ó máa ti báyìí, á ní kí n dákẹ́. Tó bá ń bá anybody sọ, á ní kò ní fẹ́ kọ́ mọ̀ pé mo wà àmì mo wà ń bẹ̀ ń background yẹn. So gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, ẹ jọ̀ọ́, ẹ gbà mí. Káwọn abiyamọ kó gbà mí, abiyamọ ọkùnrin, abiyamọ obìnrin, because mo ti ṣe ìwé wọlé ìkan rí tó jẹ́ pé èèyàn yẹn ò wá, kò yọjú. Òun náà tún náà ò ní yọjú. Ibo ni life mi fẹ́ wà? Orí bed mo wà láti 5 days since Monday. Mi ì lè lọ́ọ̀bì kankan. Mo kàn ń ronú ni. Nǹkan tó dẹ̀ kù náà kò ju tọ́jọ́ yìí bá dé. Ọjọ́ yìí ó tún máa dé. Next week ní ọjọ́ yìí tó bá dé, ibo ni mo fẹ́ gbà? Ṣé máa para mi ni? Because gbogbo nǹkan tí mò ń wò kò ṣeé sọ fẹ́yàn. Ìgbà míì máa wò gbà, ṣé kí n gbé nǹkan jẹ ni àbí irú èwo lélẹ̀? Mò ń gbìyànjú láti kékeré mi títí tí mo fi dàgbàlagbà. Mo dẹ̀ fẹ́ pé kí n lè ní ìyẹ́, kí n lè ní aya nílé. Òun náà ló wá di wàhálà báyìí. Ẹ jọ̀ọ́, ẹ gbà mí.
Kí lẹ máa ṣe? Ẹ yá máa bẹ àbí kí la máa wá ṣe é sí? Kí lẹ wá fẹ́ ká ṣe? Kí lẹ fẹ́, kí lẹ ní tẹ fẹ́ sọ fún, àbí kí lẹ ní tẹ fẹ́ sọ fún àwọn èèyàn?
Nǹkan tí mo fẹ́ káwọn èèyàn gbà mí, ẹni tó bá mọ̀ kó bá ń bá sọ̀rọ̀. Mo dẹ̀ promise wọn pé mi ì ní sílẹ̀. Ìwà ló ìwà lẹ́wà èèyàn. Tó bá hùwà sí dáadáa sí mi bó ṣe bẹ̀rẹ̀ wáyé tí mo fẹ́ fi sílẹ̀.
Ṣó ti ní àwọn ìwà kan tẹ́yìn náà wù tó fi ń suspect ni?
Kò sí nǹkan tí mo fẹ́ fi sílẹ̀. Mi níyàwó kankan bì kan.
Àwọn ọmọ yín ń kọ́?
Àwọn ọ̀sìn bì, wọ́n wà ní ìlú kejì, mi ì fẹ́ dárúkọ ìlú yẹn ni. Wọ́n wà nílùú kejì.
Ṣé ṣé máa wá máa ṣé máa wá máa bẹ́ẹ̀ báyìí?
Èmi nìkan àtọlọ́run àtòun òun níbí. Àwọn ẹbí mi dẹ̀ ti mọ̀ àtìyàwó mi tí mo ti fẹ́.
Ẹ̀yà bẹ́ẹ̀ báyìí, àbí kí la fẹ́ ṣe? Ẹ bẹ́ẹ̀ káwọn èèyàn dẹ̀ bá ẹ bẹ̀, àwọn èèyàn kan bá yín bẹ́ẹ̀.
Ẹ ẹ mo lè dárúkọ míì tí tí mo fi lè bẹ́ máa gbọ́, torí ó máa ń wo ẹ ẹ program yìí.
Ẹ lè dárúkọ, ẹ lè èmi tó ń jẹ́ Ó better kó wò ó, kẹ́ ẹ rí pé ó rí pé ẹ̀ ń bẹ̀bẹ̀. Ó better káwọn èèyàn mọ orúkọ ẹ, má da surname ẹ. Àwọn tó bá mọ orúkọ ẹ, wọ́n á rí pé bẹ̀lẹ̀ ń bẹ̀, wọ́n á lè bá yín bẹ̀. Torí mi ò fi pé ó ní nǹkan tá a lè ṣe ju pé kó bá ká ẹ bẹ̀bẹ̀ lọ, torí mo mọ, èmi mọ date náà dẹ̀ lẹ́ ń wò lọ́ọ̀kan yìí báyìí.
Orúkọ ẹ̀ Orúkọ ẹ̀, mi ní dárúkọ gbogbo orúkọ ẹ̀, bá mú orúkọ ẹ̀ náà ni máa dá, but kò ń ṣe tó ń lò nínú orí ìwé ẹ̀, but màá pè é, orúkọ tó ń jẹ́ Yétúndé ló ń jẹ́. Mo dẹ̀ ń fi àsìkò yìí sọ fún ẹ, Yétúndé, ó mọ ẹni tó ń sọ̀rọ̀, ó mọ ohùn mi. Èmi ò ní dà ẹ́ o. Mo ti sọ, àwọn ẹbí mi ti sọ, mo dẹ̀ ń use forum mi or opportunity láti sọ fún ẹ, tó bá ń gbọ́ ibikíbi tó bá wà, mi ì ń ṣe èèyàn burúkú tíwọ náà mọ̀. Mi ò ní dà ẹ́, ìyàwó mi ló jẹ́, a dẹ̀ máa bára wa kalẹ̀ ni. Wò ó, kó mọ̀ pa bí amọ̀ ni ẹ́, ó dẹ̀ mọ sórí mi, ó mọ ibi tí mo ti ń bọ̀, ó mọ ibi tí mo wà, ó mọ nǹkan tó gbé mi tí mo fi wà ní inú nǹkan tí mo wà. Jọ̀ọ́, mo bẹ̀ ẹ́ ni o.
Ó mọ̀ ṣe o.
Mo bẹ̀ ẹ́ ni o. Wo rí àwọn ọmọ ẹ̀, wo rí ìfẹ́, wo rí bá ṣe ṣe ṣe, wo rí wàhálà tí mo ti ń struggle, tí mo sọ fún ẹ pé bàbá ti lọ lọ́dún kẹta, ọjọ́ ọdún kẹta ni mo wà tí bàbá ti lọ, àfi màmá, màmá náà tẹ̀ ti lọ, èmi nìkan ló kù àti àwọn ẹbí mi. Má lo agbára yìí fún mi. Agbára yìí tó bá lò, agbára yìí náà ló tún lè máa lò láti ṣe nǹkan tó dáa fún mi. Gbogbo nǹkan tó jẹ́ pé o fi ní intention láti pé ká fẹ́ra wa. Ó mọ iye ìgbà tó sọ fún mi pé ká fẹ́ra wa kí n tó sọ pé òkè ká lọ sí nǹkan adẹ̀jọ́ gbèsè yìí ni. Ó dẹ̀ ní kí n má sọ fẹ́nu kankan pé wọ́n ti sọ pé ó máa pàdé èèyàn kan. Ìgbà tó pàdé mi, inú ẹ̀ dùn, ó náà ní kó má pariwo. Èmi ò pariwo, kò ṣe pé mo fẹ́ pariwo sí ẹ o. Ó mọ̀ gbà tí interview tó ń bọ̀, date tọjọ́ yìí ń bọ̀. It's less than 6 days fún interview wa. Mo dẹ̀ ti ń bá ẹ sọ, àwọn èèyàn ti ń bá ẹ sọ.
Ẹ jọ̀ọ́ O, Sister Yétúndé, jọ̀ọ́, torí Ọlọ́run o, ẹ jọ̀ọ́ o, màámi, ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́.
Ṣàánú mi. Ó mọ̀ pé mi gbọ́dọ̀ tún ṣe second time, kò gbọ́dọ̀ tún ṣẹlẹ̀. Ìwọ náà dẹ̀ mọ̀, kò ń ṣe irú yìí ló máa fi sọ pé o fẹ́ punish mi. Kò ń ṣe nǹkan míì wà tó jẹ́ pé o fi lè punish mi. Ó dẹ̀ mọ̀ pé mi ò dàgbà kí n má bẹ̀, mi ì lè sọ pọ́kọ ni mí kí n má bẹ̀. Ó mọ̀ mi ń ṣèyàn tó ní wàhálà. Mò ń bẹ̀ ni o. Mo rí àwọn tí mo bá wáyé o, wo rí tàwọn abiyamọ o, wo rí tàwọn ọmọ tí wọn náà bí o àti tèmi náà. Mò ń bẹ̀ ni o. Mò ń sọ fún ẹ pé jọ, mi ò ní dà ẹ́, mi ò ní dà ẹ́. Kò sí bí ṣe fẹ́ fi ẹ́ lẹ̀ yìí ò sí lọ́kàn mi láti day one. Mo sọ pé ẹ bóyá mi ò fẹ́ràn ẹ ni. Mo fẹ́ràn ẹ o, mo fẹ́ràn ẹ gidi. Ó dẹ̀ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ sí mi. Mo fẹ́ràn ẹ gidi. Gbogbo àwọn tó dẹ̀ ní mò ń fẹ́, mi ò fẹ́ anybody, mi ì ní ẹni obìnrin kankan lọ́wọ́. Àwọn tí mo ní àbáwọn tí wọ́n ń rò, mi ò fẹ́ wọn. Apọ̀jọjọ́ rẹ ni, mi ò fẹ́ wọn.
Ẹ̀yà wa máa sọ fún pé ṣe ẹ sọ fún pé ẹ ṣe tán láti fi àwọn ọ̀rẹ́ yẹn lẹ̀.
Rí láti gbà.
Ẹ máa sọ sí pé ẹ ṣe tán láti fa àwọn ọ̀rẹ́ yẹn lẹ̀ tó bá jẹ́ nǹkan tó fẹ́ nìyẹn.
Jọ̀ọ́.
Orí yín wà lábíyẹ o.
Ọlájùmọ̀kẹ́ Yétúndé, mo bẹ̀ ẹ́ ni. Tó bá jẹ́ kí n fa àwọn ọ̀rẹ́ yìí lẹ̀, màá filẹ̀ nítorí ẹ̀, màá filẹ̀ nítorí ẹ̀. Mo bẹ̀ ẹ́ ni. Mo mọ̀ pé òun gbọ́. Tó bá dẹ̀ gbọ́ ń sìn, Mo mọ̀ pé tó bá di alẹ́, wàá wo Yínká TNT. Mo mọ̀ pé o máa ń gbọ́ religious la jọ ń gbọ́, èmi náà ń gbọ́ every time. Jọ, nítorí Ọlọ́run, wọ́lá ti forum yìí or ti platform yìí, kò ṣe ìdínú, kò fi ìdínú jọ. Ẹ má bínú, Yorùbá mi ó ní bó ṣe rí o. No, but ó mọ ẹni tó ń sọ̀rọ̀, ó dẹ̀ mọ nǹkan tí mò ń sọ. So Yétúndé, mi ní dárúkọ ẹ méjì tó kù o. Jọ, fi ìdínú. Ọlájùmọ̀kẹ́, jọ, promise mi yẹn. Ẹ̀yin abiyamọ, ẹ bá mi bẹ̀ o. Ẹni tó bá mọ̀, mo mọ̀ pé àwọn míì, àwọn ọ̀rẹ́ ẹ̀ náà ń gbọ́. Ẹ jọ, ọkùnrin ni mí.
Ọlọ́run má fòrè wá síbi tó nira.
But mi ò ṣe é kúṣe ọkùnrin láti lẹ̀. Mi ò believe ọkùnrin ló láti obìnrin láti wà lọ́dà ọkùnrin kó jẹ́ pé kíní èèyàn alẹ́ran ara kan náà ní gbogbo wa. Ìfẹ́ ló yẹ ká bára wa lò. Tá a bá ṣẹra wa, ká bẹ̀ra wa. Mo dẹ̀ ń bẹ̀ openly nsìn. Mo bring proud me down, whatever it is you think of it. Please, I will never betray you. I will never betray you. Please, I'm begging you. In the name of God and the name of whatever your belief is, mo ń bẹ̀. Fi ìdènà, fi ìdènà. Ó mọ̀ situation, ó mọ̀ health situation mi o. Mi ò lè sùn. Mi ò lè sùn. Mi ò lè sùn. Wọn náà dẹ̀ mọ̀ everything. Pé mo máa ń ronú pé ibi tí mo wà kọ́ ni mo yẹ kí n wà. I'm a professional person. Mo wá dẹni tó jẹ́ pé ó ń gbé kinní kiri tí wọn náà dẹ̀ mọ̀. Jọ̀ọ́, mo bẹ̀ ẹ, bá mi bẹ̀ o. Ẹni tó bá mọ̀, mo ké mo bẹ̀ yín ni o.
Ẹni kí gbogbo abiyamọ ayé bá yín bẹ̀ ẹ́.
Lóbìnrin. Ẹ jọ̀ọ́ o.
Kò dẹ̀ sí nǹkan kan tẹ́ ẹ ṣe fún. Ah, kí ló ṣe yín?
Títí, God. Ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀ because ayé mi lélẹ́yìí náà. It's my life. Mo ti wà lùi 4 years tó máa pé láìpẹ́ yìí tí mi lè jáde. Ẹni tó ti ń wọlé tó ti ń jáde tẹ́lẹ̀. Tó rò bí máa lo 6 months ni máa tún padà wọlé. Mo wá lọ ọdún 4. Tí bá dẹ̀ jáde àti wọlé máa le. Ó máa le gan. Anybody mọ situation pẹ̀lú immigration. Ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀ o. Àǹtí Yínká, ẹ bá mi bẹ̀ o. Táwọn èèyàn bá mi bẹ̀ o. Àwọn tó bá mọ̀ kó bá mi bẹ̀ o.
Kí ló ṣe yín? Ah.
Oh, God. Lord. Ah, God.
Ẹ jẹ́ kí n pè yín padà, ẹ má sunkún.
Àfi kọ́ lọ́run dá sí.
Ẹ jẹ́ kí n pè yín padà.
Àfi kọ́ lọ́run dá sí. Àfi kọ́ lọ́run dá sí.
Ọ̀rọ̀ lẹ gbọ́ yẹn, ẹ̀yin abiyamọ. Ẹ jẹ́ kí n open line bóyá káwọn èèyàn máa porúkọ àwọn tó bá mọ̀ Yétúndé, wọ́n tó tún jẹ́ Ọlájùmọ̀kẹ́, kẹ́ máa bá wa pè, kẹ́ máa bá wa bẹ̀. Àwọn nǹkan tó yẹ kí n sọ mi ní lè sọ, torí mi ní fẹ́ sọ kí n má lọ tún lọ aggravate nǹkan àbí kí n má lọ jẹ́ kó bínú sí i. Àmọ́ nǹkan tí mo kàn mọ̀ ni wípé gbogbo àwa obìnrin, nǹkan tá a bá máa ṣe, ikú òdọjọ́, àrùn òdóṣù o, ìkan là ń sọ lọ́wọ́ yìí o. À ń wọ́n ń sọ justice, wọ́n ń jẹ gbogbo ẹ̀ bá a ti wáyé páàrí láàárín o. Ṣe mọ̀ pé mo sọ from the big day one, ẹni tó bá kọ ọ̀la, ẹni tó bá kọ ọ̀la kò ní lọ léni o. Ẹni tó bá dẹ̀ kọ ọ̀la kò ní dúró dọ̀túnla.
Hello, àti Yínká.
Hello ma.
Hello.
Hello ma, hello, hello, hello.
Ṣé máàlù bí mo ṣe gbọ́ nǹkan tí máa yẹn ń sọ? Number one, máa yẹn ní big family problem. Nǹkan tó lè ṣe é sìn, ó ti di guy minute. Ẹ bá mi sọ fún wọn kókó lọ sí ìṣọ́ òru.
Wọ́n ṣe ìṣòro mọ́júmọ́ lé ní kó gbàdúrà níwòwò ọmọlúàbí, kó wá máa torúkọ ọmọbìnrin yẹn, kó máa torúkọ ọmọbìnrin, kó lọ́ọ́ fi àánú sí lójú, kó lọ́ọ́ ṣe ìyanu. Kò sí nǹkan tọ́lọ́run ò lè ṣe. What God cannot do does not exist wọ́n máa ń wí. Kó lọ ṣe mọ́júmọ́ ìní, kó ṣe àdúrà yẹn níwòwò, kó bẹ̀rẹ̀ sí gbàdúrà àánú, àánú, àánú. Ó nídìí àánú. Ogun ìdílé tó ti bọ̀ wọ́n mọ́lẹ̀ gan. Secondly, àti Yétúndé, tẹ bá gbọ́ ètò yìí, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Ẹ jọ̀ọ́.
Mo fi Ọlọ́run ìjọ mímọ́ ni èmi ń sìn. Ọlọ́run ọ̀ṣọ́fà ni mo fi bẹ̀ yín àti Yétúndé, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú bọ̀dá yìí. Ẹ má ti ẹ̀ wo tiwa wọn, ẹ kàn ṣàánú fún wọn. Ṣé mo pé àkàwọ́ wá sọ fún yín pé ẹ ti ṣe kalẹ̀ wá dúpẹ́, mo dẹ̀ pé Ọlọ́run wá dúró tẹ̀yìn náà. Ẹ ní gbèrè ìtìjú púpọ̀ tẹ fẹ́ ṣe fún bọ̀dá yìí. Mo bẹ̀bẹ̀ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run àti Yétúndé, ẹ jọ̀ọ́, tẹ bá wo ṣó yìí, ẹ ṣàánú abiyamọ, ẹ ṣàánú bọ̀dá yẹn, ẹ kàn ṣe fọ́nà, ẹ ṣe fọ́nà, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bẹ̀ dábẹ̀ yín, Ọlọ́run á dẹ̀ dúró ti ẹ ní kábàámọ̀. Àti Yínká, ẹkú ètò.
Yes ma. Ẹ̀yin tẹ́ ẹ ní ẹ tí ò bá gbà kán withdraw, ẹ rò pé ó easy? Bàbá tó ti wọ 60, kò easy bẹ́ẹ̀ yẹn bẹ́ ṣe ń sọ yìí. Nǹkan tí mo kàn ṣe fẹ́ sọ ni pé bí mo ṣe ń sọ lọ, oríṣiríṣi ni nǹkan ikú máa ń mú dání, ṣùgbọ́n ẹni tó bá máa bọ́lẹ̀ nínú ọkọ̀ tí Ọlọ́run kó gbogbo wa sí ní ayé, tó bá jẹ́ èní ló yẹ kó bọ́lẹ̀, kò ní dúró dọ̀la. Tó bá jẹ́ ọ̀la ló yẹ kó bọ́lẹ̀, kò ní dúró di ọ̀túnla. Tí gbogbo wa bá ń rò, pàápàá wa bí a mọ̀ wípé a fẹ́ fi ọmọ sílẹ̀ láyé lọ, a dẹ̀ fẹ́ kí ọmọ wa kó rí àánú gbà, ẹ jẹ́ ká ṣe eré, ẹ jẹ́ ká ṣe eré o, ẹ jẹ́ ká ṣe eré, ẹ jẹ́ ká ṣe eré o. Hello.
Hello, màá tí nǹkan.
Hello, mo ń gbọ́.
Ẹ káàsán ma, ẹ jọ, ẹ bá mi sọ fún daddy yẹn náà, tó bá máa ṣe prayer tó tán ní kán gbà yẹn. Kán ka Isaiah 12
Ẹ máa bíbá yóò ṣe lé ìjọsìn.
Pẹ̀lú òwò yẹn kán fi ṣe prayer dáadáa.
Wọ́n ti gbọ́.
So káwọn náà lè rí àánú gbà látọ̀dọ̀ àǹtí Yétúndé yẹn àti látọ̀dọ̀ àwọn ibi tó ń lọ náà. Ọlọ́run á gbàdúrà wọn lórúkọ Jésù. Ẹ jẹ́ bá wa bá àǹtí Yétúndé náà kán jọ nítorí Ọlọ́run.
Ẹ ṣáà máa bá wa bẹ̀ Yétúndé Ọlájùmọ̀kẹ́.
Ọlọ́run nípa wọn lẹ́kùn. Kán tí máa yìí tó ń bá tẹ̀ fẹ́ máa mọ̀ kán tẹ̀ sí orí ẹyọ kan ṣoṣo yẹn tó kù tó fẹ́ ṣe fún àwọn ẹ̀dá dámọ̀ kán tẹ̀ ṣe fún bàbá yẹn.
Hello.
Hello.
Hello, ìyá mi. Hello. Ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín. Bó bá tiẹ̀ jẹ́ ẹyọ kan yẹn ló máa ṣe tó ò ní ṣe mí mọ́, ó yẹ ká lè ṣe. Ẹ má mo mọ̀ pé àwọn ẹlòmíì lè ṣe nǹkan tó dùn ẹ́ tí wàá wò pé ò ní rororo kan. Does it mean pé tẹ́ bá tiẹ̀ ní ọkọ tó ṣàìdá pẹ̀lú yín, ṣùgbọ́n táwọn family ẹ̀ dá, ṣó mì pé oore ò lè ti ọwọ́ yín jáde sí ọ̀dọ̀ family ọkọ yẹn tí family ẹ̀ bá dá?
Hello.
Hello, ìyá mi.
Hello ma, ẹ káàsán ma.
Ẹ káàsán.
Ẹ káàárọ̀ ma.
Ẹ káàsán, ẹ káàárọ̀.
Mo rò pé ṣe ṣùgbọ́n lórí program bàbá tó ń bẹ àǹtí Yétúndé yẹn ìmọ̀ pé ti kúrò lórí program.
Mo ṣì wà lórí mo ṣì wà mo ṣì wà ń bẹ̀, mo ṣì wà ń bẹ̀. Mo ṣì
Ok. Ẹ jọ̀ọ́, tẹ bá gbọ́ ohun daddy yẹn dáadáa, èèyàn máa ti mọ orí èèyàn tí daddy yẹn jẹ́. Wọn kì í ṣe oníwàhálà.
Bẹ́ẹ̀ni.
For him láti wá bẹ́ẹ̀ yẹn, láti wá ẹ sọ pé ẹ fẹ́ sọ nǹkan tó máa jẹ́ kí àǹtí yẹn bínú.
Bẹ́ẹ̀ni.
So kò ní jẹ́ káwa tàwa bíbá yẹn náà ká lè sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
Bọ̀ kán wọ ọlá ìjọ́ tóbi ọkùnrin bàbá yẹn tó dùn wọ́n nínú. Kán wọ ọlá ìfàyàkàyà. Kán ṣàánú bàbá yẹn. Even tí màá yẹn bá padà fún wọn sílẹ̀, wọ́n máa kọ́ sílẹ̀ fún wọn wípé wọ́n ju èèyàn kan nínú.
wọ́n ṣe
Á wà lákọsílẹ̀ fáwọn fún ara wọn. Àwọn ọmọ wa dẹ̀ ráàánú yẹn gbà kán torí Ọlọ́run. That man is hypertensive. I'm very sure of that.
Bẹ́ẹ̀ni.
Ẹ máa ti rí nínú ohun wọn. For a 60-year-old man to broke down like that, in fact, tó máa máa wo blood pressure bàbá yẹn, Ọlọ́run ló mọ̀ nǹkan tó máa jẹ́ by now. Just 6 days left. Káàtì yẹn wọ ọlá ọjọ́ kan tọkùnrin yẹn tó dùn wọ́n nínú. Kọ́ ro ọlá tọkùnrin máa ń fi ojú obìnrin náà rí nílùú yìí tí màá yẹn dẹ̀ wá dùn àwọn náà nínú. Kọ́ torí Ọlọ́run. Kọ́ ro ọlá ìyá tó tara ẹ̀ jáde. Kọ́ ro ọlá bàbá tó tara ẹ̀ jáde. Kọ́ ṣàánú ọkùnrin yẹn délé. Kọ́ ṣe tiwọn fọ́lọ́run. Kọ́ ṣe tiwọn fọ́lọ́run. Tí bàbá yẹn bá ṣe bí pẹ̀lú wọn, ó kú bàbá yẹn, ó kù ṣẹ̀dá àti Yétúndé yẹn.
Gbogbo àgbáyé ló ń gbọ́n tí bàbá yẹn ń bẹ̀bẹ̀ lé lórí nísìnyí. Tó bá wá grant ẹ̀ fún bàbá yẹn, tí bàbá yẹn bá padà wá ṣàìdá fún wọn, orí gbogbo abiyamọ ayé náà akọjú ìjà sí bàbá náà ni. Àǹtí Túndé, abẹ̀yìn torí Ọlọ́run, àfìṣẹ̀dá ayé àtọ̀run àfibẹ̀yìn, ẹ jọ̀ọ́, ẹ kàn ṣóore yìí, ẹ ṣe bẹ́ẹ̀ ní pẹ̀dà àwọn ọmọ tó tẹ̀ ṣoore fún. Tó bá sọ, ó kù wọn kọ lọ́hùn.
Bẹ́ẹ̀ ni o.
Tó bá sọ, ó kù wọn kọ lọ́hùn. Ṣùgbọ́n ẹ má yẹ kéèyàn kẹ́mi èèyàn kó wà lákọọ́lẹ̀ kó tọwọ́ ti yín bọ́.
Ẹ ṣé ìyá.
Ẹ jọ̀ọ́.
Ẹ ṣeun. Mò ń bọ̀, ẹ jẹ́ kí n ṣe nǹkan kan náà.
Hello.
Àǹtí mi Yétúndé, ṣe wà okay?
Hello.
Hello, àǹtí Yétúndé, ṣe wà okay?
Mo dúpẹ́ o.
Ẹ káàsán.
Ẹ jọ̀ọ́, ta ni mo ń bá sọ̀rọ̀ mà?
Màámi, tí bá sọ̀rọ̀ mi fún yín, tí bá sọ ẹni tẹ́ ń bá sọ̀rọ̀ fún mi, kí lẹ máa fún mi? Ẹ máa gbà fún mi tí bá sọ ẹni tẹ́ ń bá sọ̀rọ̀, ṣe máa fún mi ní $1,000?
Ẹ má bínú, kò dá kéèyàn make promise, but ohun yín jọ ohun tó familiar nínú èmi bọ̀ mí kò lè.
Àǹtí mi Yétúndé, orúkọ mi ni Yínká TNT.
I'm sorry guys, I'm sorry guys. Oh yeah.
Èmi nìyẹn, wàsá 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 wàsá. Àǹtí Yétúndé, ṣé ẹ like mi?
Oh my God.
Ṣé ẹ like mi?
Oh my God.
Ẹ ní sùúrù, ṣé ẹ like mi àbí ẹ love mi? Ṣé ẹ love mi?
Ah, báwo lẹ ṣe báwo lẹ ṣe tó lọ́ọ̀bù yín ẹ̀yin wo kí mi ò lè má ṣe kí má
No, no. Ok, ẹ wá gbọ́, tẹ́ ẹ bá wò mí báyìí, orí ìkúnlẹ̀ ni mo wà, mo ń bẹ ẹlẹ́dàá yín, mo ń fi ẹlẹ́dàá àwọn ọmọ yín bẹ̀ yín, mo ń fi igbe mo wá mo wá níjọ́ tí wọ́n máa bí yín sáyé, mo fi ń bẹ̀ yín o, mo ń fi ìṣẹ̀dá yín, mo fi ń bẹ̀ yín, mo fi ọba tó mú yín rí èní tẹ́lẹ̀ má rí ọ̀la, mo fi ń bẹ̀ yín. Ẹni tó yẹ ọkọ yín ló mú ọ̀rọ̀ yìí wá, ó ní kí n bẹ̀ yín ni, ẹ jọ̀ọ́, nítorí ẹ má sọ bẹ́ẹ̀.
Ẹ má dá Èmi kan ti sọ pé màmá ti sọ pé nǹkan ti sọ pé màmá ọgbọ́ ẹ̀wà sórí Yínká tí àǹtí mo kọ̀ wípé
Ìyá mi, ìyá mi, gbogbo ayé ló ń bẹ̀ yín yìí o, ẹ wà live, gbogbo èèyàn ló ń bẹ̀ yín lágbàáyé.
Ìyá mi.
Bẹ́ẹ̀ ni.
Ìyá mi, nítorí Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni.
Èmi gan mo fi Ọlọ́run aláàánú jù lọ, mo fi bẹ̀ yín, tẹ́ bá fẹ́ràn mi, tẹ́ fẹ́ mọ̀ wípé ní mo wà láyé àtàlàáfíà, pé mo wà wípé mo yìí ní sanity mi. Àyà mi, ẹ wò orí ẹ wò, mo dọ̀bálẹ̀ báyìí ní àwọn ọmọ mi gan wò wípé kí ni mo ń ṣe.
Àǹtí Yétúndé, ẹ wá, ọkọ yín ti sọ̀rọ̀ lórí bí kí ló ṣẹlẹ̀?
Ọ̀rọ̀ pọ̀ nínú ọ̀rọ̀.
No, kí ló ṣe? Ẹ kàn yan reason tẹ́ fi ní tẹ̀lé wọn lọ fún interview yẹn.
Ẹ Àmì ò lọ.
Ẹ kàn yan. Kí ni reason?
Yèyé mi ò lọ.
Kí ni reason, ìyá mi? Kí ni reason?
Ẹ wo, tí n bá lọ, á jẹ́ pé ní wọ́n ti fi orí mi gba pààrọ̀.
Kí ni reason? Kí ni reason?
Ah.
Ẹ jẹ́ kí gbogbo èèyàn gbọ́. Ẹ mọ reason tí mo ẹ ní sùúrù. Ẹ mọ reason mo fẹ́ kí gbogbo èèyàn gbọ́, torí àwọn ti sọ tiwọn, káwọn èèyàn má bàa wò yín bí èèyàn burúkú. Ẹ sọ reason tí ẹ ṣe fi pé ẹ fẹ́ lọ.
Ẹ wo, ẹ jẹ́ káwọn èèyàn rí mi bí èèyàn burúkú. Ṣé rí, àǹtí Yínká, tí èèyàn bá nífẹ̀ẹ́ ọmọkùnrin, kò dáa kó fi ìfẹ́ èèyàn gbolẹ̀.
Kí ló ṣẹlẹ̀? Relationship yín ṣì young na, bí December náà lẹ meet.
Ìpele ayé èèyàn ti tán, kò dẹ̀ dá kéèyàn má ṣòtítọ́ pẹ̀lú ọmọ làkejì.
Ẹ kí ló ṣẹlẹ̀? Wọ́n ní December.
Mo jẹ́ èèyàn kan tó fẹ́ràn Ọlọ́run, mo dẹ̀ fẹ́ kí ọmọ èèyàn máa ti ara mi máa yin Ọlọ́run lógo. Ṣé nǹkan tí mo sọ yẹn? Ó sọ fún mi quite alright pé ní mi ò bẹ́ẹ̀ kó file fún mi. Ibi táwọn obìnrin, àwọn big women tán wà. Ṣé nǹkan tí mo sọ yẹn? Wọ́n á wo àwọn ọ̀rọ̀ pọ̀. Ṣé mo jẹ́ èèyàn kan tó jẹ́ pé mi ò lẹ́mìí àgbàjà.
Bẹ́ẹ̀ni.
Mo dẹ̀ ti ń sọ fún ó ti rí, ó náà ti mọ̀. Bọ̀ kò ń ṣe èèyàn kan tó máa ń pẹ̀sẹ̀ èèyàn kó sọ̀rọ̀ tó dáa. Instead, ọ̀rọ̀ burúkú ló máa jáde lẹ́nu ẹ̀. Ìyá mi, mi ò pẹ̀lẹ́ máa sọ̀rọ̀ kó má dà pé èèyàn kan ń sọ kí.
Irọ́, ẹ má.
Àìmọye ṣó yìí tí mo máa ń wò tí màá tún máa ní sùúrù, máa ní sùúrù, máa ní sùúrù. Ìyá mi, tí bá lọ ṣe é, ó dàbí ìgbà tí wọ́n fẹ́ fi kò ń ṣe tẹnu ẹ béèrè lọ́wọ́ ẹ̀. Ìjọ́ tá à ń gbàdúrà, mi ò sọ lẹ́yìn ẹ̀, ojú ẹlẹ́dàá ẹ̀ ni mo ti sọ.
Mo sọ fún mo ní Ọlọ́run, nígbà tí mò ń wọkọ̀, mo béèrè fún ọkọ báyìí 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 báyìí. Mo dẹ̀ rí ọkùnrin, inú mi dẹ̀ dùn. Àmọ́ ìhùwàsí ẹ̀ ṣe sí mi bí ẹni tí ò nífẹ̀ẹ́ mi, tó kàn fẹ́ kó mi sí, oh my God ni. Mi ò mo kẹ́rí nǹkan tí mo ti kó tù láyé mi, mi ò fi bá rìn. Inú kan ni mo fi bá rìn. Mo fi Ọlọ́run bá rìn. Ó dàbí pé ní ọmọ ẹ̀dá èèyàn tó bá da sí wọn ló máa ń kí bíbọ lójú, wọn máa fi gígùn lójú báyìí.
Sister Yetunde, Sister Yetunde, Sister Yetunde, kí ló ṣe?
Wọ́n máa pa wọ́n pé ní wọ́n máa wò pé ní tó dùn ẹ́ ṣe ká fọ́mọ lákejì ẹ̀
Ẹ ní sùúrù, àǹtí mi, àǹtí mi, àǹtí mi, ẹ ní sùúrù.
Wọ́n máa pàṣọ, wọ́n máa parí ẹ̀tàn, wọ́n á léèyàn lẹ́mìí ìdáríjì.
Àǹtí mi, ẹ ní sùúrù, ìyá mi.
Ẹ wo, ó sú mi.
Ọlọ́run ò ní pa yín lẹ́kún, ẹ ní sùúrù.
Ẹ wo ojú sẹ́yìn ká, ẹ má bínú.
Ẹ ní sùúrù, ìyá mi, ìyá mi, ẹ ní sùúrù. Ọlọ́run ò ní pa yín lẹ́kún. Ṣe rí on the ṣe rí date?
Bọ̀délé yìí ó wà lọ́wọ́ Mo ti change mind mi.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ìyá mi. Ìyá mi, ẹ ní sùúrù.
Mo dẹ̀ máa ń sọ fún láti ilẹ̀ pé èmi jẹ́ ọkọ̀ tó kì í sọ̀rọ̀.
Ẹ ní sùúrù. Ìyá mi, àníkẹ́, ẹ ní sùúrù. Ìyá mi, ẹ ní sùúrù. Ṣé mo pé kíní ti dọ́wọ́ mi?
Ẹlẹ́dàá mi ò like kí n máa bínú.
Màmá.
Mo ẹyẹ ẹni ò ní purọ́ fún yín. Ọmọ àgbà ni mí. Ẹ̀mí mi ò dẹ̀ kí ń gbé níbi tí ò bá sí peace. Mo ní mi ò fẹ́ nira. Mo ti ń dàgbà lọ. Tí nira bá wà, èèyàn ò ní lè gbádùn ilé ayé èèyàn. First time tí màá lọ ṣe àìdùn nìyẹn. Tó á jẹ́ pé ní ìnira ló bá kó bá mi. Mi ò ṣe kó ṣe by force.
Àǹtí mi, àǹtí mi, ẹ ní sùúrù.
Tó bá tó nìkan ló kú lọkùnrin kọ́ ló ń keep ẹ̀.
Àǹtí mi, àníkẹ́, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, àǹtí mi, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ má bínú, ẹ calm, ẹ calm, ẹ má bínú. Ọlọ́run ò ní pa yín lẹ́kún, ẹ ní dẹ́bọrúbi. Àmọ́ ṣe rí ibi tó dé yìí nísìn, ó ti kọ́kọ́ ṣe nǹkan tó gbé wọlé.
Mi ì gbọ́ yín dáadáa, ohun yín faint.
Mo ní ṣe rí ibi tó dé nísìn, ṣe ti ń gbọ́ mi sìn?
Bẹ́ẹ̀ni.
Ibi tó dé sí, ó ti ṣe kan tó fail, tó fail. Ẹlẹ́ẹ̀kejì tó bá tún lọ fail, kò ní ríwèé gbà nílùú yẹn mọ́. Ẹ ṣe kàn tí ẹ ṣe.
Ìyá yìí, Mr. Ika, you should have thought of that. You should have thought of that. Mo kò sígbà tí mi ò kí ń pa lówe fún. Máa tún mú wálẹ̀, máa tún sọ fún un. Yóò fẹ́ kí n gé orí mi sórí platter fóun kóun tó mọ̀ ni. Èmi náà fẹ́ ṣe ìyá àwọn ọmọ mi.
Màámi, ó dáa, kí ló ṣe fún yín gangan?
Mo fẹ́ ṣe ìyá àwọn ọmọ mi.
Kí ló ṣe fún yín gangan?
Mi ò kókó dàrọ kókó rẹ̀ ẹ má.
Kí ló ṣe fún ẹ? Kàn fún mi ní nǹkan méjì tó ṣe fún yín.
Ìwà ò dáa.
Kí ni ìwà wo? Ẹ fún mi ní nǹkan méjì, nǹkan méjì, nǹkan méjì.
Ìwà ò dáa.
Ẹ kàn sọ nǹkan méjì fún mi. Àwo yín ni mi. Ṣé kò ṣe pé ẹ ti rókò mi, ẹ ti réyàn kan ní kọ̀rọ̀? Ẹ fún mi ní nǹkan méjì tó ṣe.
Ẹni kí ni?
Ṣé kò ṣe pé ẹ ti rókò, ẹ ti rókò mi?
Kí lẹ rí mà?
Ẹ máa lé yín
Ṣé pé bẹ́ẹ̀ mo ti ní ọkùnrin mi?
Máa lé yín mágùn o.
Láyé mi ò ń ṣerú èèyàn báyẹn.
Ó yá, ẹ fún mi ní méjì.
Ojú kan ni mo ò ever ṣerú kan báyẹn láyé mi.
Àǹtí mi, ẹ fún mi ní àǹtí mi, àǹtí mi, ẹ fún mi níwà méjì tó wù.
Mi ò ever ṣerú báyẹn.
Ó yá, ẹ fún mi níwà méjì tó wù.
Ọ̀rọ̀ ẹnu ẹ̀ ò dáa.
Ọ̀rọ̀ ẹnu ẹ̀.
Ọ̀rọ̀ ẹnu tó máa ń yọ síyàn kò dáa.
One.
Ṣé ẹ̀kọ́ tí mo sọ yìí?
Ó yé mi.
Ìgbà míì dẹ̀wà tí ọkùnrin bá ti rí i pé ní ó dà pé léyìí ó ti dàgbà, ó ń wọkọ̀. Ṣé ẹ̀kọ́ tí mo sọ yìí?
Bẹ́ẹ̀ ni, ó ti yé mi.
Ìwà yẹn náà máa wù síyàn.
Ó ti yé mi.
Bọ́ gbogbo àwọn ọ̀rọ̀ tó ń sọ sí mi, mi ò tiẹ̀ like.
Àkọ́kọ́ kò dáa. Àkọ́kọ́ nìyẹn. Number two, kí ni number two?
Mi ò ẹ jẹ́ ká sọ offline.
Àǹtí, kí ni number two?
Ó dà pé mo wà online.
Ẹ kí ni number two tó ṣe? Kí ni ìwà kejì?
Ṣé number two tó ṣe?
Ìwà kejì ẹ, ọ̀rọ̀ ẹnu ẹ̀ ò dáa. Ọ̀rọ̀ ẹnu lè pa obìnrin lóòótọ́, kò dá.
Kò sọ́kọ̀ ò tiẹ̀ wá sẹ́yìn lọ́kọ̀ tí mo ṣe báyìí.
Ok, ẹ mọ nǹkan tí mo fẹ́ sọ fún yín.
But òun náà mọ̀.
Ẹ mọ tí mo fẹ́ sọ fún yín, àǹtí.
Ó mọ̀, ó mọ̀.
Sister mi, ẹ mọ tí mo fẹ́ sọ fún yín.
Ó mọ̀.
Ẹ mọ nǹkan tí mo fẹ́ sọ fún yín.
Èmi tí mo ti wà for so long. Ṣé ọ̀fẹ́ máa ń sọ wípé ní tóbìnrin bá wọ
Àǹtí mi. Àǹtí mi, ẹ ní sùúrù. Ẹ jẹ́ ẹ sọ nǹkan kan fún yín. Ẹ mọ nǹkan tí mo fẹ́ sọ fún yín. Ẹ fi ẹpọ̀n ọkùnrin yẹn sí mi lọ́wọ́, màá bá yín ro ní ẹpọ̀n. Tó bá jẹ́ pé ọ̀rọ̀ ẹnu ẹ̀ ò dáa, á sì Ẹ máa gbọ́, tó bá jẹ́ ọ̀rọ̀ ẹnu ẹ̀ ò dáa, á mọ bá ṣe máa ṣe yẹn.
Ó kì í ẹpọn ẹ̀mí ìfẹ́ ẹ̀pọn ìmọ̀.
Tí ò bá ṣe pé bóyá ó gbóbìnrin wá bá yín nínú ilé àbí ó lù yín.
Ó ti jẹ́ pé after kinní ló ṣe ń pè yín. Ṣé mo orúkọ báyìí kó ṣe ti pè yín tipẹ́ tipẹ́.
Ẹ má worry, a ní máa bá yín dín pẹ̀lú ẹ̀bọ̀ ṣẹ́rí tó wà nílẹ̀ yìí. Mímí àti yín á sọ off camera. Èyí tó wà nílẹ̀ yìí, máa pè yín tí bá ti ṣe show tán, torí tí yín máa parí show yín sí, mò ń bọ̀ wá pè yín ká jọ sọ̀rọ̀ lẹ́yìn. Ṣóyè yín, àǹtí Yétúndé? Máa pè yín after show. Ẹ̀yin èèyàn, ẹ sì máa bá mi pè. Ẹ jẹ́ n gba two more calls kẹ́kọ̀ọ́ bá mi bẹ̀ àǹtí Yétúndé. Ẹ bá mi bẹ̀ wọ́n pé kán má bínú. Ẹ bá mi bẹ̀ wọ́n. Nínú ọ̀rọ̀ táwọn náà ń sọ, ẹ rí i pé àwọn náà fúnra wọn, ẹni tó simple tó ṣe é mú ni, ẹni tó simple tó ṣe é mú ni. But ẹ bá wa bẹ̀ wọ́n. Hello, hello.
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 Hello sir, mo ń gbọ́ yín.
Hello, ìyá mi.
Sir.
Nǹkan tí mo fẹ́ sọ pé kẹ́ ẹ ṣe náà lẹ ti ṣe yẹn. Ìyá mi, ẹ máa gbìyànjú ní your voice carry power. Ohun yín gbé agbára dání, your voice carry power. Nǹkan tí mo fẹ́ sọ fún yín pé kẹ́ ẹ ṣe lẹ ti ṣe yẹn. Lẹ ti bá woman yẹn sọ̀rọ̀, ẹ lè sọ pé ẹ máa bá sọ̀rọ̀ lẹ́yìn. Nǹkan tá a máa ṣe náà nìyẹn, kò sí nǹkan tá a fẹ́ ṣe ju ká bẹ woman yẹn lọ. Because tẹ bá pe woman yẹn gẹ́gẹ́ bẹ bí woman yẹn ti sọ̀rọ̀ sí, òun náà rí sọ. Ó ní ọ̀rọ̀ ẹnu wọn ò dáa. Nǹkan kan tó rí sọ nìyẹn. Ìkejì, nǹkan wọn ò lè ṣàlàyé nǹkan míì. Tó bá yẹ pọ́rọ̀ ẹnu wọn ni ò dáa, àwa lè dúró fún bàbá yẹn.
A máa sort ẹ̀. A máa dúró fún bàbá yẹn.
Kí gbogbo àwọn èèyàn kan dúró fún bàbá yẹn, bá máa dúró fún kó máa yíwà padà. Tó bá yẹ pé yẹn ni, abẹ́ ẹ̀ tí yẹn náà ni a máa bẹ̀ wọ́n ni, ìyá mi, Ọlọ́run á fún yín ṣe. All right, take care, bye bye.
Ẹ ṣeun. A máa bẹ̀ wọ́n ni. A máa bẹ̀ wọ́n ni. A máa bẹ̀ wọ́n ni. A máa bà àǹtí Yétúndé ni. A máa bẹ̀ àǹtí Yétúndé ni. A ní choice. A máa bà àǹtí Yétúndé ni. Gbogbo àwa abiyamọ. A máa bẹ̀ àǹtí Yétúndé. A dẹ̀ máa pe bàbá yẹn. A máa mú ẹ̀pọ̀ wọn dání. Hello. Hello.
Hello.
Hello sir.
Ẹ rà máa.
Yes sir.
Èmi fẹ́ wá bẹ àǹtí Yétúndé ni o, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, afọlọ́run bẹ̀ yín o. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run o, ọmọ yìí ò ní kú mọ́ yín lọ́wọ́ o.
Àmín Ọlọ́run.
Nítorí Ọlọ́run.
Àmín.
Torí ibi tó bá dé yìí lóòótọ́, nígbà tó ti kọ́kọ́ lọ fún ìtajú lálákọ̀ọ́kọ́, tí wọ́n bá lọ ẹlẹ́ẹ̀kejì yìí, wàhálà ńlá ló máa jẹ́, wàhálà ńlá. Tó bá dẹ̀ máa gbàwé gan-an, à wàhálà burúkú ni o, but a bẹ̀ yín lórúkọ Ọlọ́run. A fi Ọlọ́run tó dá ayé àtọ̀run a fi bẹ̀ yín. Ẹ jọ̀ọ́, ẹ bá wa dáríjì wọ́n. Gbogbo nǹkan tẹ́yìn náà bá dẹ̀ fẹ́ lágbára Ọlọ́run l'Amẹ́ríkà lọ́lọ́run máa ṣe fún yín.
Ọlọ́run á ṣe fún yín.
Ẹ jẹ́ mọ́ àwọn ọkùnrin olórí burúkú ni wà, ọ̀rọ̀ ẹnu wa ò dáa.
Ọ̀rọ̀ ẹnu yóò dáa.
Gbogbo wa ní gbogbo ọkùnrin ní tó bá sọ pé ọ̀rọ̀ ọkùnrin, ọ̀rọ̀ ẹnu wa ò dáa. Bàbá má ìgbà mi obìnrin tó ń ṣe nǹkan fún wa, bàbá sọ̀rọ̀ sí ìyá kàńgbà mi báyìí, orí máa gbóná mi. Àwọn gbogbo wa ní gbogbo àwọn ọkùnrin tá a wà ń bí ọ̀rọ̀ ẹ ó tọkùnrin kan bá wà online tó ń sọ pé ẹ báyìí ló ṣe máa irọ́ ni. Ìgbà mi bàbá sọ̀rọ̀ sóbìnrin tó ń ṣàánú fún wa. Ìfà tàbá kúrò bí a máa ń ro wípé nǹkan tá a ń ṣe yóò dáa. But a bẹ̀ yín nítorí Ọlọ́run, tó bá jẹ́ torí ọ̀rọ̀ ni, àti ní ká máa bá wọn sọ̀rọ̀.
Àǹtí Yétúndé, ẹ̀rí tó ṣe pariwo pàdí mi tó ṣú ọ mi mọ̀.
Torí wọn gbọ́, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, afọlọ́run bá bẹ̀ yín. Ẹ wo ìdọ̀bálẹ̀ ni mo wà, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ìdọ̀bálẹ̀ ni mo wà, mo bẹ̀ yín torí Ọlọ́run. Mo fi Ọlọ́run ọba tó láyé àti ọ̀run mo fi bẹ̀ yín. Ọlọ́run tó láyé àti ọ̀run òun ni mo fi bẹ̀ yín. Ẹ ṣé.
Ẹ̀yin tún sunkún ni. Àǹtí Yétúndé, gbogbo àwọn abiyamọ máa ń ké. Ẹ má má ṣe yẹn, ẹ má ṣe yẹn o. Mo fọlọ́run bá bẹ̀ yín o. Mo fi ọjọ́ àti sùn mo fi bẹ̀ yín. Mo fẹ́ lẹ́dàá àwọn ọmọ yín bẹ̀ yín. Kò ṣe dandan ní kẹfẹ́ tó bá kàráǹgídá bọ̀, ẹ má jẹ́ kó bọ́ lọ́wọ́ yín. Ẹ má jẹ́ kó ayé ẹ̀ tọwọ́ yín bàjẹ́. Ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ má ṣe bẹ́ẹ̀. Mo understand pé ọ̀rọ̀ ẹnu àwọn ọkùnrin kan ò dáa, honestly, but ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, àǹtí Yétúndé, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ọkọ yín lẹ fẹ́ràn mi gan. Ah, ó lẹ fẹ́ràn mi gan. Ó nítorí ẹ̀ ló ṣe wá bá mi. Ó nítorí ẹ fẹ́ràn mi gan. Ẹ dẹ̀ ṣe lóòótọ́, ó wọ̀n bẹ́ ṣe gbóhùn mi, ó wọ̀n pé fẹ́ràn mi lóòótọ́. Ẹ wá wo ọlá ìfẹ́ yẹn, ẹ wá wo ọlá ìfẹ́ yẹn. Tó bá jẹ́ pé lóòótọ́ lẹ fẹ́ràn mi, mo máa padà pè yín tí n bá ṣe tán. Ẹ wá wo ọlá ìfẹ́ yẹn, kẹ́ jọ̀ọ́ nítorí Ọlọ́run, kẹ́ fi yá mi, kẹ́ fi yá Ọlọ́run. Torí Ọlọ́run ni mo fi bẹ̀ yín, àǹtí Yétúndé. Ẹ wo ọlá ìfẹ́ tẹ́ ní sí mi. Ẹ wo ọlá pé lóòótọ́ lóòótọ́, genuinely, ẹ nífẹ̀ẹ́ mi. Ẹ wo ọlá ìfẹ́ yẹn.
One.
Hello, hello ìyá wa. Hello ìyá.
Hello.
Hello ma. Ma.
Ẹ jọ̀ọ́, bàbá yẹn, ẹ ní láti ẹ yẹ ẹ scold wọn lójú gbogbo ayé.
Bẹ́ẹ̀ ni, àwọn náà ni mò ń pè.
Ọkùnrin máa ń fi ọ̀rọ̀ bá tóbi jẹ́, tóbi yẹn máa dàbí ẹni pé kò tiẹ̀ já mọ́ nǹkan kan. Àwọn ọkùnrin kan, I'm also in that show. Àwọn ọkùnrin tí wọn ò mọ ọ̀rọ̀ sọ, tẹ́ pé gbogbo àléébù ara yín náà máa fi bú yín. Àwọn ti gbàgbé bí ibìkan náà làwọn náà ti ń bọ̀, táwọn náà ti bímọ sí. So tẹ́yìn ò bá tí ìmárì tán fi pàdé ẹ̀ àbí ìwà sí ẹ̀, adult jọ ni wọ́n, ní tán bá bá lọ́wọ́ ẹ̀, wọ́n jọ máa lora wọn bẹ́ẹ̀ ni. Kọ́ máa máa fìyẹn wá máa ṣe correction àbí máa fi sọ̀rọ̀ burúkú sẹ́ni yẹn. Kọ́ jọ torí Ọlọ́run.
Ẹ ṣé gan, ẹ ṣeun.
Káwọn náà mọ bó ṣe ń bóbìnrin sọ̀rọ̀, kọ́ mọ bó ṣe ń bá obìnrin sọ̀rọ̀, a kì í ṣẹranko.
Obìnrin míì wà tí ò da, tí ò ní wà rárá o, but all men should know how to relate with us, how to talk to us. Kán jọ kán mọ bó ṣe ń bóbìnrin sọ̀rọ̀, káwọn náà dẹ̀ pè padà nísìnyìí.
Ẹ ṣé ìyá mi.
Gbogbo ibi tó bá kù sí, wọn kì í ṣọmọ kékeré mọ́.
Ẹ ṣeun. Ẹ ṣé gan.
Kán mọ nǹkan tó ń ṣe.
Ẹ ṣé gan, ẹ ṣeun. Èmi gan fẹ́ pè wọ́n. Couldn't place a call. Okay, why? Hello, sir.
Yínká.
Ṣé wà okay?
Bẹ́ẹ̀ ni mà.
Mo pe àǹtí Yétúndé wọnú ṣóò yìí ń sìn. Àǹtí Yétúndé lẹ́ẹ̀mọ̀rọ̀ sọ. Ó ní kò sí ọ̀rọ̀ tẹ́ ẹ̀ lè sọ sóhun.
Èmi ò ń ṣèyàn kan tó ń sọ̀rọ̀ lọ títí, àǹtí Yínká.
Ẹ bọ̀, irọ́ nìyẹn.
Ẹ má bínú.
Irọ́ ni. Ó lẹ́ẹ̀mọ̀rọ̀ sọ. Ó ní kò sí nǹkan tẹ́ ẹ̀ lè sọ sóhun. Ó lẹ́ẹ̀mọ̀rọ̀ sọ.
Ẹ kò sí bí ó ṣe lè ní mi ìmọ̀rọ̀ sọ. Àjọ wa nílé kan náà, mi ò borí. Mi ò borí.
Ẹ borí.
Mi ò dẹ̀ mọ̀rọ̀ tó fẹ́ sọ pé mi ò mọ̀ sọ, mi ò borí náà. Mi ò bàjà. Tí n bá sọ̀rọ̀, ó nọ̀rọ̀ tó sọ tí mo sọ fún pé kí ló dé tí mo fi ń pè ẹ́ tó ń gbé call. Tó bá dé láàárọ̀, mo mọ shift ẹ̀, máa pè ẹ́ láàárọ̀ gbà, ìyàwó mi, báwo níṣẹ́, báwo ni gbogbo ẹ̀? O ní response so many times. Àwọn dẹ̀ dé stage kan tó yẹ pé kò gbé call mi mọ́, kò gbé.
Ẹ ńgbà tí ó bá fẹ́ banú ara ẹ̀ jẹ́.
Anádẹ mọ nǹkan tá a jọ sọ.
Gbà tí ò bá fẹ́ banú ara ẹ̀ jẹ́, ó lè má gbé kọ́ yín mọ́. Tó bá yẹ pé ń sọ̀rọ̀ sí ẹni à, ẹ jẹ́ ya gbà, ẹ jẹ́ ya gbà, ẹ jẹ́ ya gbà.
Kò sọ̀rọ̀ tí mo lè.
Ẹ jẹ́ ya gbà kẹ́ máa bẹ̀bẹ̀ pé ṣáàjọ́ má bínú. Ẹ pọ́n yín, ẹ wò ó, a máa ra yín ródóródó ni níbi tó dé yìí, lórí kòríta tá a dé yìí o. Ah, lórí kòríta tá a dé yìí, ẹ̀yin náà mọ bó ṣe lọ. Ẹ yá máa bẹ̀bẹ̀. Ẹ̀yin náà máa the fact pé ẹ ń sọ̀rọ̀, ẹ ṣe núẹ́núẹ́, kò mí pé bóyá bẹ́ẹ̀ náà lẹ dá o. Ṣé áńgẹ́lì nìyí ni? Ṣé áńgẹ́lì tí ẹ̀ ń sọ pé áńgẹ́lì nìyí? Ẹ̀ẹ́n, so ẹ̀yin náà ẹ̀ mọ̀rọ̀ sọ, lẹ̀ mọ̀rọ̀ sọ.
Mò ń bẹ̀ ẹ́ níwájú Ọlọ́run àtèèyàn. Má bínú o, tó bá ń gbọ́ mi. Gbogbo nǹkan tó ń rò kò rí bẹ́ẹ̀ o, kò rí bẹ́ẹ̀ rárá o. Mò ń bẹ̀ ẹ́ ni o, tí mo fi lè lọ sí social media láti máa sọ eléyìí. You know who I am. Mò ń bẹ̀ ẹ́ ni o, mi ò bá iṣẹ́ kọ́ o.
Àwa tiẹ̀ máa èmi máa bẹ Ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ kọ́kọ́ fún yín sà.
Mò ń bẹ̀ ẹ́ ni o, mò ń fẹ́ lẹ́dàá bàbá mi bẹ̀, lẹ́dàá màmá mi bẹ̀. Mò ń bẹ̀ ẹ́ ni o, mi ò gbogbo nǹkan tó sọ lóríṣiríṣi, mi ò ní lọ́kàn o. Mi ò ní lọ́kàn. Tí ó bá yẹ pé mo ní nǹkan burúkú lọ́kàn, màá ti máa bímọ kiri, màá ti máa ṣe oríṣiríṣi, but o mọ nọ́mbà nǹkan tí mo ní tọ́lọ́run ṣe fún mi. Ẹ pẹ̀lẹ́ sà.
Ṣé kí n sọ kọ́kọ́ fún yín, bàbá?
So mò ń bẹ̀ ni o.
Èmi máa bá yín bẹ àǹtí Yétúndé.
Mò ń bẹ̀ ni o. Mò ń bẹ̀ ni o.
Ṣé ń gbọ́ mi? Èmi á bá yín bá àǹtí Yétúndé sọ̀rọ̀, wọn á dẹ̀ gbọ́. Bẹ́ẹ̀ mo fi nǹkan kan dá yín lójú. Tí wọ́n bá ṣe nǹkan tó ń ṣe, tó bá padà mú yín wá bá mi, bàbá, wàláì máa drag yín. Ọlọ́run, máa drag yín gidi. Mi tiẹ̀ ní fi wọ̀ yín rò. Ṣé mo pé mi ò kí ń láì kí máa yájú ságbàlagbà, but tí bá ti get ara mi involve nínú eléyìí, tí mo dẹ̀ ti bẹ àǹtí Yétúndé, tí mo dẹ̀ mọ̀ pé ẹlẹ́dàá àwa obìnrin á jẹ́ kí wọ́n gbà. Tí ẹ bá fi ṣe òjé wo lóòṣà lọ́wọ́, okùnbà bẹ́ẹ̀ ni máa bọ, àwa kan máa gé dànù, á gé ọwọ́ yẹn dànù, á gé dànù.
Àmín o.
Kékeré la gbọ́n tó fi ń ta ni, á gé dànù. Èmi á bá àǹtí Yétúndé sọ̀rọ̀ after show yìí. Bọ̀ bàbá, ẹ̀yin náà ẹ lọ túwà ọmọlúàbí yín ṣe sà, ẹ lọ túwà ara yín ṣe sà, ẹ lọ nísìnyí. Àwọn nǹkan tí mo rò pé wọ́n sọ nípa ọkùnrin ó ń ṣàgbèrè, wọn sọ wọ́n lẹ́ẹ̀mọ̀rọ̀ sọ tó mì pé ìyẹn tiẹ̀ ṣe lè change. Ká ní pé ẹjẹ́ nìkan tó ń ṣe ìranù káàkiri, ìyẹn lè difficult díẹ̀ láti gbà lọ́wọ́ yín, but at 60, kí lẹ fẹ́ máa bá ká? Ọ̀rọ̀ wo ló ẹ̀ ti sọ tó yẹ kẹsẹ̀ á máa sọ̀rọ̀ tó máa bá nú obìnrin jẹ́ǹsìn? Ẹ lọ, ẹ̀yin náà ẹ lọ, ẹ̀yin ló yẹ kẹ́ máa sọ̀rọ̀ eléyìí fáwa tọ́ra wa kéré sí yín gan lọ́jọ́ orí. So ẹ lọ tú ara yín ṣe sà, ẹ lọ wá bẹ ṣe máa bẹ̀ wọ́n, kẹ́dẹ̀ bẹ̀ Ọlọ́run, kẹtọrọ ìdáríjì. Èmi máa bá wọn sọ̀rọ̀ after show yìí, máa bá wọn sọ̀rọ̀, máa dẹ̀ feed yín back lágbára Ọlọ́run. Ní agbára Ọlọ́run, dídùn lọ́sàn-án ló máa so.
Mo dúpẹ́ gan-an, but òun náà mọ̀ èmi ò ní wà pa àwọn tó mọ̀ mí mọ̀ mí. Nínú gbogbo ọba kó ọkùnrin púpọ̀ sílẹ̀, màá wà nú mẹ́ta Nínú ọkùnrin púpọ̀ táwọn èèyàn máa jẹ́rìí sí.
Gbogbo ọ̀yà ní máa ń pè tiẹ̀ lójú.
Màmá mi kan tó wọ́n ní nǹkan tí mi ò bá lè gbà kan ṣe fún ẹ̀gbọ́n mi, àbúrò mi, àbáwọn ọmọ mi obìnrin, tí má ṣe fún ẹni obìnrin. Mi ò gbọ́ obìnrin létí rí. Mi ò dẹ̀ argue, ó mọ̀ mo máa dákẹ́ ni. That is the least mo lè máa dákẹ́, máa gbọ́ nǹkan tó ń sọ ni.
Ẹ jẹ́ ká gbà pé bọ́n ṣe lẹ́ẹ̀ ń sọ̀rọ̀ yẹn, ẹ jẹ́ ṣe mọ̀ báwo ò sí láàrin yín, so ẹ jẹ́ ká gbà pé bọ́n ṣe lẹ́ẹ̀ ń sọ̀rọ̀ yẹn, ẹ̀ ń sọ̀rọ̀ nísìnyí.
But Yes, ma.
Ẹ má jẹ́ ká torí àwíjàre kí tó tán lẹ́nu nísìnyí. Nǹkan tá a fẹ́ nísìnyí pé wọn ò bá lẹ̀ jalè sí, ẹ̀ ń jalè yẹn, kẹ̀ ṣáà bẹ̀ wọ́n. Ṣé nǹkan tí mò ń sọ òye yín? Ẹ bẹ̀ wọ́n kí gbogbo ẹ̀ tán. Ẹ má dẹ̀ ṣe ni pé mo fẹ́ bẹ̀ wọ́n láti gba nǹkan lọ́wọ́ ẹ̀. Àwa máa drag yín bí tẹ bá ṣe tán, tẹ bá ṣe oríṣiríṣi. Ẹ àwa tí ẹni tó mọ àti wáyé kinní kan, ó tún lè mà ti padà. Òyìnbó tó ṣèrèsà ló ṣe pencil. A lè kọ́ fún yín pé kọ́lọ́n kó jọ, kó ṣàánú ẹ̀, kó fàánú yín sí lójú, kó bá yín lọ. A tún lè parẹ́ nígbà tẹ bá gbà á tán. So ẹ màá pè yín padà, mo máa pè wọ́n after the show lágbára Ọlọ́run. Fún ẹ̀yin tẹ́ fẹ́ ra ilẹ̀ Danabit Homes and Properties, ẹ má gbàgbé, Àyìnkẹ́ Gomi ní gbé kọ̀lẹ̀ lórí ìkànnì. Ẹ má gbàgbé láti kàn sí mi lórí +447404851234. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra ilẹ̀ Danabit, tẹ́ bá fẹ́ san díẹ̀díẹ̀, ẹ má gbàgbé láti pè mí ní. Hello, hello.
Hello, àti Àwọn program yìí ṣe fẹ́ parí, mo ti tún kó darí.
Mo ń gbọ́ yín o.
Mo fẹ́ sáré sọ̀kan fún yìí tí mi ò dẹ̀ fẹ́ gbé sókè torí àti Yétúndé yẹn kẹ́ lè mọ bẹ́ẹ̀ máa ṣiṣẹ́ yìí dáadáa.
Màá pè yín after the show then.
Okay.
Okay. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra bèbè tó jiná, ẹ pè Yọ̀mí sórí +2349091200467. Bèbè tó jiná gidi, bèbè tó jiná, ṣùgbọ́n gbọ́ngàn láti fẹ́ràn oko o. Má dẹ̀ lọ lo bèbè fọ́kọ lọ́kọ o, ó máa sá kúrò lé o. Ẹ pè Yọ̀mí sórí +2349091200467, +2349091200467. Bèbè tó jiná gidi, ẹ pè Yọ̀mí sórí nọ́mbà yẹn. Wíwọ́n náà dẹ̀ láti fẹ́ràn oko, má dẹ̀ lo bèbè fún ọkọ lọ́kọ. Tẹ́ bá fẹ́ ra lube tẹ́ lè fi lá oko, tẹ́ lè fi mú oko, tí ọkùnrin náà lè fi dà kó ṣe díẹ̀, ẹ pè mí sórí +447404851234. Ẹ̀yin tẹ́ ti sanwó, màá lọ drop ẹ̀ lọ́la. Mi ní lọ mọ́lẹ̀ ní, màá lọ post ẹ̀ lọ́la lágbára ọ̀hún. Gbogbo ẹ̀yin tẹ́ bá dẹ̀ sì fẹ́ sanwó kó tó di ọ̀la kí n lè send gbogbo ẹ̀ pọ̀, ẹ pè mí sórí +447404851234. Bèbè tó jiná, ẹ pè Yọ̀mí sórí +2349091200467. Ẹ mọ ọbẹ̀ kúkú ṣe ń pè. Ẹ̀yin onílẹ̀ Danabit náà tẹ́ fẹ́ sanwó díẹ̀díẹ̀, ẹ pè mí sórí +447404851234. Ilẹ̀ wọn tọ́ṣẹ̀ sí ní Kétu ní Ẹ̀pẹ́ tó ń ta wàràwàrà. Ẹ jẹ́ máa fi ìsìn ṣe àlọ́. Àǹtí Yétúndé, mò ń bọ̀ wá bá yín tí bá ti ṣetán. Kẹ́mi Òjò bá rọ̀, God bless you. Àti gbogbo ẹ̀yin tẹ́ wà ń bí, Àtọ̀dá Yọ̀mí Adédèjì, ẹ Dáre, Ọlọ́run á bá mi wà pẹ̀lú yín o. Shabarikolo.com. Ẹ ti gbọ́ pé àǹtí Yétúndé àti ọkọ àti Yétúndé orí shabarikolo.com. Ẹ̀yin tẹ́lẹ̀ lóbìnrin bẹ́ẹ̀ ṣe rí pé bẹ́ẹ̀ náà ti pàdé. So ibẹ̀ yẹn ni best bet yín. Tí ò bá ṣẹlẹ̀ báyìí, àwa ò ní gbọ́ bọ̀. Ibẹ̀ yẹn ẹ̀rọ kò ń ṣàbáríkòlò, kò ń ṣe àlè nìkan náà rí bẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ń rí ọkọ ń bẹ̀. Shabarikolo.com. Ire o, ó dàbọ̀.